بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين، سيد الأولين والآخرين، وشفيعنا غدا يوم الدين، وعلى آله الطيبين وصحابته غر الميامين وأزواجه أمهات المؤمنين ومن استنى بسنتهم وقتفى آثارهم واتبع هداهم إلى يوم الدين وسلم تسليما كثيرا مزيدا، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba wa azza wa jal, alékún kí Ọlọ́run Ọba, alékún gẹ̀rẹ̀ kí ọmọ bá oúnṣẹ́ ńlá anábùwà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn ará ilé annabi, àwọn sọ̀hábà annabi àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ tí a ń tẹ̀lé ìlànà annabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kí ọmọ bá ẹnìkankan wa gbé. Pẹ̀lú ògo Ọlọ́run, bí a ṣe ṣàdéhùn ẹni ẹ̀ á mú ìkan nínú àwọn èèkàn ńláńlá nínú àwọn tí wọ́n tẹ orí ilẹ̀ yìí, nínú àwọn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe wọ́n ní àkàndá, tó sì ṣe wọ́n ní ẹni tí ó ṣe wípé irú wọn nínú ìtàn kìí pàrà rẹ̀ mọ́. Àwọn obìnrin wọ́n sì kágara láti bírú wọn mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣẹ̀mí. So ta ni ẹni tí a tún mú ní àsìkò yìí tá a tún sọ̀tàn rẹ̀ fún wa? Òun náà ni afáwa Umar bin al-Khattab radiyallahu anhu. A ti sọ fún wa nípa afáwa Abubakar as-Siddiq radiyallahu anhu lánàá. Lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run Ọba azza wa jal, afáwa Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu. Ta ni wọ́n ń pè ní Umar bin al-Khattab? Umar ibn al-Khattab. So yóò jẹ́ tí kò ṣàjòjì sétí ọ̀pọ̀lọpọ̀ wa láwa tá a bá jẹ́ mùsùlùmí, tá a bá mójú tẹ́sìn, yóò jẹ́ ní tí kò ṣàjòjì sétí wa nù tá a máa sábà máa gbọ́. Àmọ́ àwọn tí wọn bá sábà mójú tẹ́sìn Ọlọ́run Ọba, ó ṣeé ṣe ká má gbọ́ rí, torí wípé ìrántí wọn kò ṣeré kọjá létí wọn rí. Wọn àmọ́ àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀, wọn sì ríru wọn rà àwọn tí wọ́n mọ̀ sọ̀rọ̀ irú àwọn personalities yìí, àwọn tí wọ́n mọ̀ sọ fún wọn. Àmọ́ àìmọ̀ nípa irú àfọwà Umar ibn al-Khattab téèyàn sì ń jẹ́ mùsùlùmí, ó dájú pé ó ń tọ̀ wọn ò máa ti ń ṣe. Ó dájú pé ìjẹ́ mùsùlùmí ó ń tọ̀ wọn, ó fẹ́ àkíyèsí. Ló fi jẹ́ wípé ká mọ̀ nípa àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu, ipa ńlá, ipa tó tóbi òun ni ó kó níbi ẹ̀sìn wa àti níbi ká ní àgbọ́yé nípa tí Islam ní tó mú wá fún wa lọ́lọ́kan òjọ̀kan. Ta ni ẹni tí wọ́n ń pè ní Umar ibn al-Khattab? Kí lorúkọ rẹ̀? Kí ni nasabu rẹ̀? Ibo ló ti wá? Umar ibn al-Khattab, ibo ló ti wá? Kí ló kọ rẹ̀? Àwọn wo ló bí? Ọmọ ìlú wo ni Umar ibn al-Khattab? Orúkọ rẹ̀ òun náà ni Umar ibn al-Khattab ibn Nufail ibn Abdul Uzza ibn Riyah ibn Abdillah ibn Qarad ibn Razah ibn Adi ibn Ka'ab ibn Lu'ay ibn Ghalib al-Qurashi al-Adawi alayhi rahmatullah wa radiyallahu anhu. So orúkọ Umaru lè ta ti kà fún wa yìí. So a rí wípé òun náà, gẹ́gẹ́ bá ṣe sọ tàbúbákìrì lánàá, òun náà fẹ́ pàdé pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọ̀dọ̀ Kaab. So a rí pé Abubakar òun pàdé pẹ̀lú Ànábì lọ́dọ̀ Murra, àmọ́ Umaru ń tiẹ̀ òun pàdé lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam ní ọ̀dọ̀ Kaab, ní bàbá ìpele bàbá kẹsàn, ìpele bàbá kẹsàn òun ni àfàwà Umar ibn al-Khattab, òun ló ti pàdé pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ Quraysh ni ní ìdílé Bani Adi, òun ni fámílì àwọn bàbá rẹ̀. Àmọ́ àwọn màmá rẹ̀, fámílì wọn, àwọn Banu Makhzum, òun ni wọ́n máa ń pè wọ́n.
Torí ẹ̀, àfáwà Umar ibn al-Khattab náà Banu Adi ni lọ́dọ̀ bàbá, nídìílé bàbá. Ní ọ̀dọ̀ àwọn nídìílé ìyá rẹ̀, àwọn Banu Makhzum. Àwọn Banu Makhzum ni àwọn fámílì àwọn Abu Jahali, àwọn Abu Jahal. So fámílì wọn àwọn Banu Makhzum ni. Kódà àti àfáwà Khalid ibn al-Walid náà àwọn fámílì àwọn Banu Makhzum ni, radiyallahu ta'ala anhu. So fámílì tó ti jáde lọ́nà méjèèjì òun lè ta ti sọ yẹn. So àwọn Banu Adi nídìílé bàbá, àwọn Banu Makhzum òní ní ìdílé ìyá. Ẹ wá rí nínú tí ó tún yẹ ká mọ̀ lágbọ́nrin yìí, òun ni wípé àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu, ó ní àlàjẹ́, ó sì ní àdàpè tí wọ́n máa dà á pè, radiyallahu ta'ala anhu. Umar ibn al-Khattab, nínú orúkọ àbí nínú tí wọ́n tún máa pè, wọ́n mọ̀ sí Al-Faruq, Al-Faruq radiyallahu ta'ala anhu. Nínú tí wọ́n tún máa mọ̀, tí wọ́n tún máa pè, òun náà ni kán fún ní kúníyà. Kúníyà rẹ̀ ní Abu Hafs, Abu Hafs. Nínú tí wọ́n tún máa pè àfáwà Umar ibn al-Khattab tó gbajúmọ̀ pẹ̀lú ẹ̀ lẹ́yìn wá ọ̀rẹ́ yìí, òun náà ni kán máa pè ní Amirul Mu'minin. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè ní Amirul Mu'minin, òun náà ni àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu. Tá bá wọ́n sọ̀rọ̀ nípa Umar radiyallahu ta'ala anhu wa arda, kí ni ìròyìn rẹ̀, bóò lọ́lọ́n, kí ni ìjẹ́dà rẹ̀, bóò ló ṣe rí radiyallahu anhu, bóò ni Umar ṣe rí, kọ́lọ̀n kó mọ́ṣà bá yọ́nú sí. Tá bá ní ká máa sọ nípa bó ṣe rí, ó jẹ́ nìkan tó ṣe wípé arínú àwọn olùkọ̀tàn tán ní èèyàn funfun ni. Arínú àwọn olùkọ̀tàn tó sọ pé èèyàn funfun ni àfáwà Umar ibn al-Khattab. A sì rí inú wọn tí wọ́n ní á irọ́ o, èèyàn tí tó jẹ́ brown in complexion, ẹni tó kò ṣe èèyàn tó pupa, èèyàn dúdú ni, kásà pé bẹ́ẹ̀, èèyàn dúdú ó ní àfáwà Umar ibn al-Khattab. Àwa rí inú àwọn onítàn tí wọ́n ṣe jámù láàrin rìwáyà méjèèjì pé bẹ́ẹ̀ ni Umar èèyàn funfun ni, bákan náà ó sì tún padà jẹ́ èèyàn dúdú. Ìgbà tó jẹ́ èèyàn funfun òun nígbà tí ń bẹ lọ́dọ̀ọ́, ìgbà tí agbára ń bẹ lára rẹ̀ dáadáa kó tó di olórí àwọn mùmìní. Àmọ́ lẹ́yìn ìgbà tó di Amirul Mu'minin, tí ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ bá àwọn mùsùlùmí nínú ìtàn ní Madina lásìkò náà, wọ́n máa ń pe ọdún náà ní Amur Ramada, ọdún tí ilẹ̀ dá, tí atẹ́gùn burúkú tí ń fẹ́ nílùú, tí gbogbo nǹkan ọ̀gbìn tí ń kú, irúgbìn ò yọ, òjò rọ̀ ní sánmà. Ọdún náà, wàhálà ńlá bá àwọn mùsùlùmí lọ́dún náà, àwọn èèyàn ń kú, gbogbo nǹkan ò ṣe dáadáa. Àsìkò náà Umar ibn al-Khattab radiyallahu anhu, òun ló jó lórí àwọn mùsùlùmí, kò tẹ́rú tí ń lè jẹun gidi, epo àti búrẹ́dì òun ní máa jẹ, epo àti búrẹ́dì òun ní máa jẹ. So n tí Umar ń jẹ ní lásìkò yìí tó fi yí àwọ̀ rẹ̀ padà. So ẹni tí a bá rí inú àwọn onímọ̀ tó bá sọ pé Umar èèyàn funfun ni, ó gbà bi'tibari azaman al-mubakir fi hayati, pẹ̀lú kíkíyèsí pé àsìkò àkọ́kọ́ nínú ìgbésí ayé rẹ̀. Téèyàn bá sì tún sọ pé Umar ibn al-Khattab radiyallahu anhu, téèyàn bá sọ wípé èèyàn dúdú ni, ó gbà bi'tibari ma ala ilayhi amruhu fi zamani Amir Ramada. Ìyẹn ó mọ̀ jẹ́ pé ntí ibi tọ́rọ̀ rẹ̀ padà dì, n tó padà ṣẹlẹ̀ nípa wípé Umar ibn al-Khattab radiyallahu anhu, àwọ̀ rẹ̀ padà yí padà látara trials àti atrocities tí àwọn mùsùlùmí ń bẹ ń bẹ lọ́dún náà, léyìí tó ṣe pé òun náà fara gba tó pọ̀ lásìkò náà. So tábà tí wọ́n ń sọ pé tó bóò ní jẹ́dá rẹ̀ ṣe rí, kana tawilan jiddan, Umaru ga, ìyẹn gíga ni, ó ga, ó jẹ́ nìkan tó ṣe wípé jasiman jalida. Umaru tún jẹ́ èèyàn kan tó lára, ó tóbi dáadáa, ó sì tún sangun dáadáa. Bó ṣe tóbi, ó tún sangun bí ká sọ pé èèyàn fìrìn gbọ̀n dáadáa. Ẹ̀hẹ́, irú èèyàn tí Umaru jẹ́ nìyẹn.
So kódà á gbọ́ yé pẹ̀lú pé ìkànnú àwọn hadith tí Ànábì sallallahu alayhi wa sallam tó ní tó Umaru, táwọn èèyàn bá ti wà ní ibi Hajarul Aswad tí wọ́n fẹ́ mọ kíìsì rẹ̀, ìwọ má bá wọn jù, torí ìwọ ti strong jù. Ẹgbẹ́ tó bá páàkì ẹnìkan báyìí, yóò lọ wá bí dà sí ni. Umaru, ìwọ dúró sọ̀kan, kó ṣe kí ni o, kó ṣe ìṣára sí Hajarul Aswad lọ́ọ̀kan, kó sì kíìsì ọwọ́ rẹ̀. So torí bọ́dì tí Umaru ní pé kò sínú àkóṣe àwọn èèyàn, kò sínú àwọn èèyàn tán lè mọ báwọn èèyàn du nǹkan táwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò rọ wọn dànù. So irú ẹ̀dá tí afáwà Umar ibn al-Khattab radiyallahu anhu, irú ẹ̀dá tán jẹ́ ni. Wọ́n tún wá jẹ́ asla. Umar ibn al-Khattab apárí ni, ẹni tí ó ṣe gíní o, ẹni tí ò nírun ní orí, ó parí. So irú ẹ̀dá tí Umar ibn al-Khattab, irú èèyàn tó jẹ́ ni. A'sara yusra. Bákan náà, àwọn àfáà tún ròyìn rẹ̀ débi wípé Umar ibn al-Khattab radiyallahu anhu, ó jẹ́ èèyàn tó ṣe wípé both left and right ló máa lò dáadáa. Ọ̀tún àtòsí rẹ̀, gbogbo ẹ̀ ló wà active dáadáa ní bọ́lọ̀wọ̀n ọba subhanahu wa ta'ala, bọ́lọ̀wọ̀n ọba ṣe dáa. Katha lihya. Umar ibn al-Khattab, ẹnìkan tí irùngbọ̀n rẹ̀ pọ̀ dáadáa ni, irùngbọ̀n rẹ̀ pọ̀ dáadáa bọ́lọ̀wọ̀n ọba ṣe dáa nù. Wa kana yakhdubu wa kana yukhaddibu lihiyatahu bil-hina. Nínú tí Umaru máa ń ṣe gẹ́gẹ́ bí nature rẹ̀ tó máa ń tó wà, òun ni wípé yín máa dá irùngbọ̀n rẹ̀, yín máa kùn, yín máa dá irùngbọ̀n rẹ̀ pẹ̀lú bí hìnà, bí abí làálì àti àwọn kan tí wọ́n máa fi ń kún irùngbọ̀n lásìkò wọn radiyallahu anhu. Irú ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá, jawhariyu sawt, jawhariyu as-sawt, olóhùn agogo, ẹni tó ṣe wípé tó bá sọ̀rọ̀ báyìí, ohùn rẹ̀ ó milẹ̀ títítítí. Jawhariyu sawt ni. So ohùn Umaru, ohùn rẹ̀ gbalẹ̀ gan. So òun ló fi jẹ́ wípé nínú tí Umaru máa ń ṣe, táwọn mùsùlùmí bá ti ní nǹkan kan lásìkò tó ti di mùsùlùmí, tán bá ti ní, tán bá fẹ́ pass information, wọ́n ní tó, ya Umar, nadi hadha fi nas fa innaka andana sawta, fa innaka andana sawta. Umaru, ìwọ bá wa pé, bá wa kéde fáwọn èèyàn, torí ohun tí ẹ lágbára gan, tó bá sọ̀rọ̀ báyìí yóò gbalẹ̀. So nínú àwọn ntí Umar radiyallahu anhu, nínú tí ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá òun nìyẹn. Bákan náà, qalil ad-dahik, qalil ad-dahik. Umar ibn al-Khattab kìí sábà rẹ́rìn, kìí ẹ̀ no, kìí ṣẹ́ni tí máa rẹ́rìn kéèkéé, yóò kéré kẹ́ torí kó rẹ́rìn, nature tiẹ̀ nìyẹn radiyallahu ta'ala anhu wa arda. Kódà láàyè máa zẹ̀, kìí báyàn ṣàwàdà. Umar ibn al-Khattab radiyallahu anhu, nínú nature rẹ̀ ni wípé kìí báyàn ṣàwàdà. So ọdún tí wọ́n bí àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu ní ọdún 13 lẹ́yìn ọdún eléerin, ọdún 13 lẹ́yìn ọdún eléerin, amul fil. Ẹ̀rí ọdún amul fil yìí, ó jẹ́ ọdún kan tó lámì gan, ó jẹ́ ọdún kan tó lámì táwọn èèyàn fi máa mọ ìgbà tí wọ́n ìkankan, ìgbà tí wọ́n bí wọn. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa nílẹ̀ káàró òjìrè náà ni, kálukú ò mọ déètì, wọn mọ déètì, wọn mọ pé 1920 kìíní kan la wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọn mọ̀. Ntọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ ní wípé, ah, n tí mo gbọ́ ni wípé wọ́n nígbà tán bí mi, ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ nígbà náà, ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ nígbà náà. So ìṣẹ̀lẹ̀ yẹn làwọn tó mọ déètì ó fi trace ọjọ́ orí wọn. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn tó bí wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọjọ́ orí wọn, àkànmọ́ bù ni pé ẹ jẹ́ ká ṣáà sọ pé 75, ẹ jẹ́ ká ṣáà sọ pé 80, bọ́pọ̀lọpọ̀ wọn ṣe rí nù, couple with the fact wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ léèwé lásìkò yẹn. So amulfil, ìṣẹ̀lẹ̀ tó lágbára tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ ká rí dọ́pútù ọdún ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà, ó jẹ́ ká ṣàfilọ́lẹ̀ rẹ̀ nípa wípé tó ìgbà báyìí òun ni wọ́n bí Umar ibn al-Khattab. Gẹ́gẹ́ bá ṣe sọ pé tó amulfil náà bí Annabi sallallahu alayhi wa sallam. Afáwọ̀ Abubakar ní Siddiq radiyallahu anhu, ọdún 2 àtoṣù 6 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọdún elérin òun náà bí òun. Afáwọ̀ Umar ibn al-Khattab radiyallahu anhu, wọ́n bí òun Lọ́dún 13 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ elérin. So ó ń túmọ̀ sí wípé ọdún 13 òun là Nábì sallallahu alayhi wa sallam òun ló fi ju àfọwà Umar ibn al-Khattab radiyallahu anhu, kọ́lọ̀ kó mọ́ṣà bá yọ́nú sí. Umar ibn al-Khattab ó dàgbà sọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ náà ni al-Khattab. Bàbá rẹ̀ yìí ó jẹ́ nìkan tó ṣe wípé nínú gbogbo àwọn ọmọ tó bí, bàbá rẹ̀ kìí ṣe Umar nìkan ló bí. Lẹ́yìn Umar, ó bí Zayd ibn al-Khattab radiyallahu anhu. Náà àwọn àgbà àwọn sàábí náà ni Zayd ibn al-Khattab radiyallahu anhu. Ó tún bí ẹlòmíì náà. Àmọ́ nínú gbogbo àwọn ọmọ tí bàbá wọn bí, Umaru ló fẹ́ rí i pé ó wúlò jù fóun. Umaru ní máa ń bá bàbá rẹ̀, òun ní máa bá bàbá rẹ̀ dá, òun ní máa bá dára kúnmí, òun ní máa bá bàbá rẹ̀ dára kúnmí, òun ní bàbá rẹ̀ máa ń ránṣẹ́ jùlọ. So eléyìí, àwọn ẹ̀gbọ́n rẹ̀ gan tán bá ti ní ẹ̀tọ́ bàbá, ẹ jẹ́ ká ran Umaru lọ́wọ́ káwa náà tiẹ̀ dára kúnmí lẹ́ni, òun ní rárá, ẹ fi Umaru lẹ̀. Ma yujiduhu akhukum la tujidunahu antum. Ntí àbúrò yín máa ṣe, ẹ̀yin ò máa ṣe, ẹ filẹ̀, ẹ̀yin ẹ lọ wá nǹkan míì ṣe. So ntí Umaru máa ń ṣe kí ni o, ntó máa ń ṣe láti kékeré nù. So àǹfààní ọ̀dọ́ àǹfààní wà lórí iṣẹ́ tí bàbá rẹ̀ máa ń gbé lọ́wọ́ ní tó bí sí Umaru lára radiyallahu anhu, nígbà rí pé ó dẹran jẹ fọ́pọ̀lọpọ̀ àsìkò nígbèsí ayé rẹ̀. So àwọn mu'arrikhun àbáwọn àfa onísírọ̀, wọ́n máa ń ṣàlàyé impact tí ẹran tí Umar ibn al-Khattab tó dájẹ́ nígbà tí ó ṣe kíni o, lẹ́yìn ìgbà tó ṣe kíni o, lẹ́yìn ìgbà tó di pé ó di Amirul Mu'minin, kíní yẹn ń jẹyọ sí lára pẹ̀lú bó ṣe dà àwọn èèyàn jẹ. Tọ́ Umar ibn al-Khattab, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí, ó dàgbà lẹ́ni tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gan, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gan. So nínú àwọn ẹ̀bùn tó ní ni wípé ọgbọ́n, Umaru gbọ́n gan, ó ní òye, ó ní ọgbọ́n tó ṣe wípé tó bá sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn máa ń yiri ẹ̀wò ni pé èèyàn pẹ̀lú ọjọ́ orí tó kéré yìí, òun ní ń sọ adúrú ọ̀rọ̀ kàbìtì kàbìtì báyìí. Kódà Zaid ibn al-Khattab tó jẹ́gbọ́n rẹ̀ ń máa ń sọ fún pé anta a'qalu minni ya ibn al-Khattab. Ah, ìrẹ́ àbúrò mi Umar, ọgbọ́n jù mí lọ, onílàákàyè jù mí lọ, onílàákàyè jù mí lọ. Òun ló fi jẹ́ wípé nígbà tí Umaru tó di ọ̀dọ́ tó sangun dáadáa, tí àwọn Kùrẹ́ṣì bá ti pè pàdé, òun ni bàbá rẹ̀ tí ń ṣe Khattab, òun ni Umaru ní máa ti gbé kó lọ represent òun lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣì. Àwọn àgbàlagbà sì wà ń bẹ̀, àwọn tán tó bí lọ́mọ wọn ń bẹ ń bẹ̀. Bàbá rẹ̀ ò ní tì wọ́n lọ pé ó yá, wọ́n fẹ́ Kùrẹ́ṣì pè pàdé o, wọ́n ní a fẹ́ dárí jọ lórí àlámọ̀rí ńlá kan. So irọ́, Ibn al-Khattab tó jẹ́ bàbá Umar, Umar ní òní kó lọ. So táwọn yòókù náà nánú àwọn fámìlì gbogbo wọn pátápátá, tẹ̀gbọ́n àti ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò tán jù lọ dáadáa, wọn èé ṣe kí ni, wọn èé gbé mú bí a ó ṣe lè wá jẹ́rú Umar tó rán mọ ẹ̀bùn tọ́lọ́run ọba fún èyí ò náà ń kọ́. Tabaníká sọ láàrin àwọn Quraish, tí Quraish bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láàrin ara wọn, tí Umar bá dákẹ́ báyìí, wọ́n ṣe kí ni o, wọ́n mọ̀ sọ̀rọ̀ ní pé tọ̀, wa ma ra'yuka yabna Hantama, ma ra'yuka yabna Hantama, kí ni wọ́n náà rí sí tó wà nílẹ̀ yìí, ìrẹ́ Ibn Hantama? Màmá rẹ̀ ni wọ́n pè ní Ibn Hantama, màmá rẹ̀ náà ń pè ní Hantama. So wọ́n máa béèrè lọ́wọ́ Umaru pé kí ni view rẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tóun ti bó ṣe kéré. Kódà Umaru ti wọ pálíámẹ́ǹtì Quraish, àwọn tí wọ́n wà nírú set rẹ̀, nírú éjì rẹ̀, àwọn wọ́n ṣì ń ṣeré pákàkiri nínú ìlú, àwọn ṣì ń bí nǹkan ṣì máa ṣeré ọmọdé. Bírò àwọn age mate Umar ibn al-Khattab lápèjúwe, òun ni Amr ibn al-As. Nínú age mate Umar ibn al-Khattab, òun ni Ikrima ibn Abi Jahl. Nínú àwọn age mate Umar ibn al-Khattab radiyallahu anhu, òun ni bí Safwan ibn Umayya. Nínú àwọn age mate Umar ibn al-Khattab, òun ni nínú àwọn sọ̀hábà yìí, mú ti gbàgbé orúkọ rẹ̀.
So àwọn age mate rẹ̀, àwọn lásìkò yẹn tó àwọn mọ̀ lọ, wọ́n lọ sóko, wọ́n lọ dẹ̀gbẹ́, àwọn tí wọ́n ń ta tẹ́tẹ́, wọ́n máa ta tẹ́tẹ́ nu wọn. But Umar ibn al-Khattab yóò máa bẹ pẹ̀lú àwọn àgbàlagbà ní kíni o, níbi táwọn Kùrẹ́ṣì ti ń ṣèpàdé. Ọlọ́run bùn lẹ́bùn gan, bó ṣe rí nìyẹn gbà láti kékeré. Òun ló fi jẹ́ wípé táwa gan bá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàyí tí Kùrẹ́ṣì tó fi bá ànábì lò nígbà tá ànábì bẹ̀rẹ̀ dáwà rẹ̀ tí wọ́n ń feel threatened, Umaru ló máa ń suggest ẹ̀ fún wọn. Umaru máa ń suggest àwọn míì fún wọn tán máa ń gbà lọ́wọ́ rẹ̀. Kódà àwọn Kùrẹ́ṣì ti lẹ́mìí páwọn fẹ́ pa ànábì tipẹ́ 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 tipẹ́. Umaru ní í sọ fún wọn pé irọ́, ẹ má dán wò tó Muhammad tẹ́lẹ̀ fẹ́ ṣe léṣe, tẹ́ fẹ́ ṣe ń sùtá, tẹ́ fẹ́ pa yìí gan, kò ṣe yín sùtá. Ṣé ẹ̀yin náà la tamlikuna al-hujjata bimithlihi? Ṣé ẹ̀yin náà ní ẹ̀rí tẹ́ lè fi convince àwọn èèyàn ni tí wọ́n fi ní tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀? Ìyẹn ní ká ẹ lò náà. So aláwọn àgbààgbà nù yín tán mọ̀rọ̀ sọ, Suhailu ibn Amr ńbẹ́ńbẹ́, khatibu Quraish, khatibu Quraish ni ó mọ̀rọ̀ sọ. Mughira, Walid nínú àwọn àgbààgbà Quraish ni. Ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ ńbẹ́ńbẹ́, ẹ̀yin náà mọ̀ báwọn èèyàn sọ̀rọ̀, kán má fi má rí kíni o, kán má fi má rí ti Muhammadu. Òun ló fà táwọn Quraish tí wọ́n fi mọ́ káàkiri káàkiri mọ́ bà nábì jẹ́ káàkiri. Umaru ló fún wọn suggestion yẹn. Ìgbà tí yẹn náà ò tún wúlò, òun náà ló tún suggest fún wọn pé tó ìgbà tá a tún ṣe lẹ́yìn tí ò wúlò, àwọn yòókù, àwọn àgbàlagbà ṣáà ń yarí pé ẹjẹ́ á dàrú, ẹjẹ́ á dàrú. Umaru ní àánú, ẹ má jẹ́ àṣẹ báyẹn, ẹ já okùn ẹbí. Ẹ ti gbàgbé báwọn Banu Hashim, ẹ ti gbàgbé bọ́n ṣe rí láàrin yín ni. Èèyàn ńlá ni wọ́n, ọ̀rọ̀ wọn ò ṣeé ṣe kí ni o, kò ṣeé máa sọ pé èèyàn fẹ́ ya lù wọ́n o. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ok, ẹ jẹ́ ká wá àwọn àgbàlagbà nínú wa kán lọ bá ọ̀nkù rẹ̀ sọ̀rọ̀ tí ń ṣe Abu Talib, torí pé òun ó fẹ́ràn rẹ̀ púpọ̀, ó fẹ́ràn Muhammad púpọ̀. Òun náà at the same time, ìyìn mẹ́nìkan náà àwọn Quraysh tó fẹ́ràn àwọn èèyàn rẹ̀ tó tó bí Abu Talib ṣe fẹ́ràn àwọn èèyàn rẹ̀, ìyẹn àwọn Quraysh. So ìyẹn ni Umar ibn al-Khattab ó ń sọ tí wọ́n fi gbà, tí gbogbo wọn fi ṣe kí ni o, tí gbogbo wọn fi gbà pé tó àwọn ò lọ rí Abu Talib pé kí lọ fọ́mọ ìyá rẹ̀ ń ṣe wá ń sùtá pẹ̀lú dáwà rẹ̀. So èèmọ́ kó stop rẹ̀, kó má rí tí ń ṣe ṣe mọ́, kó má pèpè sí tí ń pèpè mọ́, àbí ká ṣe kí ni o, ẹ̀yin méjèèjì ká gbé yín sí level kan náà, ká máa bá yín jà. Umaru ló fún wọn ní ráàyè yẹn. Kódà Umaru ní ọpọlọ débi pé, radiyallahu anhu, ó ní ọpọlọ débi pé Abu Jali, family màmá rẹ̀ ní, bí ẹ̀gbọ́n màmá rẹ̀ ní ká pè. So Abu Jali máa ń ṣe kí ni o, ìmọ̀ ló ń fẹjọ́ Umaru, ìmọ̀ ló fi ń sùn bàbá rẹ̀ Khattab pé sọ fọ́mọ rẹ̀ pé kó má máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń bá sọ mọ́. Sọ fọ́mọ rẹ̀, so kó má máa sọ̀rọ̀ lórí tí ń bá sọ mọ́. Wa yusaggiru wajhi inda Bani Abdi Manaf, yóò máa kéré mi lọ́dọ̀ àwọn Bani Abdi Manaf, àwọn fámìlì wọn máa wò wípé ah, so àwọn ọmọ Banu Adi wọ́n tiẹ̀ tún nílàákàyè ju Sayyidu Bani Makhzum lọ, olórí àwọn Banu Makhzum, àwọn Banu Adi. Ìyẹn Umaru ọmọ kékeré, ó tiẹ̀ ó lọ́pọlọ ju Abu Jahli lọ. So pẹ̀lú páwọn náà máa ń jà láàrin ara wọn, fámìlì wọn sí fámìlì nínú àwọn Quraysh, àwọn náà máa ń fẹsẹ̀ wọn sẹ̀ láàrin ara wọn. So Abu Jahli máa lọ́n fẹjọ́ sùn bàbá Umaru pé sọ fún tí ń bá ti sọ̀rọ̀ kó má sọ̀rọ̀ lé lórí mọ́, torí tó bá ti sọ̀rọ̀, tí ń bá ti sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ làwọn èèyàn ṣe kí ni o, òun làwọn ò mú. So ká lè mọ̀ pé Ọlọ́run ọba bùn lẹ́bùn púpọ̀. So nígbèsí ayé Umar bin al-Khattab radiyallahu anhu, tòun tẹran tó dàjẹ́, ó fẹ́ràn àti ṣe kí ni o, ó fẹ́ràn àti ṣòwò, ó fẹ́ràn àti ṣòwò. Ní máa ń sọ fún bàbá rẹ̀ pé bàbá mi tó, mo ti sìn yín tó, àmọ́ business ń wù mí ṣe, business ń wù mí ṣe. Lásìkò jàhílíyà ní gbogbo àsìkò tá à ń sọ yìí o, tọ̀ business ń wù ọ ṣe, èmi ni kí n wá kówó tèmi fún ọ láíláí. Tọ̀ Zaid ibn al-Khattab tí ń jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ radiyallahu anhu, òun ó máa ń gbọ́ tí Umaru máa ń ṣe kí ni o, tí máa ń jẹ ọ̀rọ̀ pò ń fẹ́ ṣe business, òun náà fẹ́ travel lọ sí Sham, kóun náà lọ, kóun tẹ̀lé ìrù Quraysh láti lọ ṣe kí ni o, láti lọ tà, láti lọ rà. So Zaid ibn al-Khattab radiyallahu anhu, òun ló empower àbúrò rẹ̀ Umar pé Mo ti bẹ́ẹ̀ raise owó, ó yá gba ìwọ náà tẹ̀lé ìrù Kùrẹ́ṣì tán bá ń travel, kẹjọ lọ ṣe kí ni o, kẹjọ lọ nájà, kẹsì lọ tajà. So eléyìí ó jẹ́ nǹkan tó ṣe wípé Umar bin al-Khattab radiyallahu anhu, òun ló fi bẹ̀rẹ̀ ìgbésí ayé àṣòwò, torí pé Umar, kọlọ́n kó mọ́ṣàbà yọ́nú sí, ó jẹ́ èèyàn kan tó ṣe wípé consultant ló padà dà. Wọ́n tó bá fẹ́ ṣe business àbí tó bá fẹ́ kọjá rẹ̀ tà dáadáa, ṣá fi tí Umar ó bẹ̀ ṣe bí ó ṣe tà, bí Umar ṣe ṣègbésí ayé nù radiyallahu ta'ala anhu. Tó Umar wá gbajúmọ̀ pẹ̀lú àwọn nǹkan kan nígbà tó wà lásìkò jahiliya. Àwọn nǹkan tó gbajúmọ̀ ní wípé kìí fẹ́ ká máa cheat àwọn èèyàn, kìí fẹ́ ká máa ṣe kí ni o, kìí fẹ́ ká máa cheat àwọn èèyàn. Àtà inú tí wọ́n fi mọ̀ lásìkò tí máa lọ ń tajà ní ilẹ̀ Sham, òun ni wípé àwọn àájìm ó máa wù wọ́n láti bá Umar, láti bá ṣe kí ni o, láti bá dá nǹkan papọ̀, tọ́nà wọn pé kò ní ṣe ìrú fáwọn. So àṣírí sì tú sí wọn lọ́wọ́, àwọn tán jẹ́ ajámù, àwọn tán ìsọmọ lárúbáwá, pé àwọn lárúbáwá kan wà ní Ṣáàmù, wọ́n máa ń pè ní al-Arabu al-Ghasasina, àwọn mùlùkù Arọ́bù nìyẹn ní Ṣáàmù. So a rí inú wọn tí ó wà bá Umaru pé tó àwọn èèyàn mi fẹ́ ra kíní, àmọ́ èló ló ń ta kí n pè níye báyìí fún wọn. Umaru ní èmi ana usaiduka ala gishi qaumik fala wallahi la af'al, èmi máa kún ọ lọ́wọ́ kó o chíìtì àwọn èèyàn rẹ, ìní ṣe láíláí, èmi ìní bá ọ ṣe lẹ́yìn nígbèsí ayé mi. Yíò àmọ̀ wò wípé ya Umar, àwa asnamun tatufuna biha ya'muruka bihadha, ṣé àwọn òòṣà tẹ́ ń jọ́sìn fún, tẹ́ ń rọ kiri ká wọn, tóun náà ní ń pa ọ́ láṣẹ kó máa ṣe irú tó ń ṣe yìí, àbí kí ni? Yóò wà nílà bal makarimul akhlaq, eléyìí sọ̀rọ̀ òòṣà, àmọ́ ìwà dáadáa, ìwà dáadáa ní ti tọmọlúàbí ní tó béèrè nìyẹn, pé ká má ṣèrú fáwọn èèyàn. Umaru ní nature yẹn. Nínú nature tí Umaru ní, òun ni wípé kìí fẹ́ kẹ́ ẹ mọ́ treat àwọn èèyàn, kẹ́ mọ́ fìyà jẹ ọ̀lẹ torí pé jọ̀lẹ, kẹ́ mọ́ fìyà jẹ ọ̀lẹ torí pé jọ̀lẹ, kẹ́ wá dá alágbára sí torí pé òun já lágbára. Rárá, rárá. Torí ẹ̀ tóun tí bó ṣe bá àwọn mùsùlùmí ṣọ̀tá tó lásìkò jahiliya radiyallahu anhu, nínú tí Umaru radiyallahu anhu, nínú tó máa ń takò àwọn Kùrẹ́ṣì ni wípé ẹni tí ò bá sí lọ́ndà yín, kí lẹ fẹ́ máa fìyà jẹ fún? Ẹ má fìyà jẹ, àkọ́kọ́ nìyẹn. And then ẹlẹ́ẹ̀kejì, ẹ má ṣèpínyà láàrin bẹ́ẹ̀ ṣe fìyà jẹ ọmọlúàbí àtẹrú nínú àwọn tán bá wà nínú ẹ̀sìn Muhammad. Umaru máa ń bá àwọn Kùrẹ́ṣì fààyàn pé irọ́, ẹ má ṣòpinya láàrin ẹrú àti ọmọlúàbí, gbogbo wọn ní kẹ́ fìyà jẹ bákan náà radiyallahu anhu. So ẹnìkan tó ṣe wípé àdámọ́ rẹ̀ ó lọ fún déédéé ni, pé ká ṣe déédéé pẹ̀lú àwọn èèyàn, ká má ṣòpinya láàrin pé ìwọ jẹ́ báyìí, ìwọ jẹ́ báyìí, ó wà nínú nature rẹ̀ láti ilẹ̀ radiyallahu ta'ala anhu. Òun ló fi jẹ́ wípé nínú àwọn ipa tó kó lórí bá ṣe fìyà jẹ àwọn mùsùlùmí, òun ni wípé àwọn fámìlì ti ẹnìkan tọ́jà àwọn Banu Adi, àwọn fámìlì rẹ̀ nìkan tó mọ̀ pé mùsùlùmí ni wọ́n, òun ló fìyà jẹ. Umaru fìyà jẹ àwọn tó jẹ́ fámìlì rẹ̀ nìkan tó jẹ́ mùsùlùmí, ẹrú àtọmọlúàbí tí ó mọ̀ pé mùsùlùmí ni wọ́n, gbogbo wọn ló tírìtì bákan náà, gbogbo wọn ló ṣe kí ni o, ló tírìtì bákan náà. Ìyẹn Umar bin Khattab radiyallahu anhu. Tá a bá wá wò ó nínú àwọn nǹkan tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó tún fún Umar, òun ni wípé musari'u Quraysh ni. Bírú táwọn Quraysh tán bá ń tí wọ́n bá ń ṣe bí a ká máa ṣeré, bí báwọn èèyàn ṣe ń ṣe ní pé ó yá ẹjẹ́ amẹ́kẹ́, ẹjẹ́ ajá. So láàárín àwọn ọ̀dọ́ Quraysh kò sẹ́ni tó lè na Umar. Umar máa ń ṣe kí ni òun máa ń na anybody ni. So gbogbo àwọn ipò tó ti wá ní lásìkò jahiliya yìí, ó jẹ́ nǹkan tó ṣe wípé ó bí nǹkan tó lágbára sẹ́mi àwọn èèyàn nípa personality Umar bin Khattab radiyallahu anhu. Gbogbo àwọn nǹkan tó ní òun l'Ànábì sallallahu alayhi wa sallam ló fi máa ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ah, pẹ̀lú personality tí ń bẹ lára Umar yìí, Allahumma a'izza al-islam bi ahabbi ar-rajulayni ilayk, Amr bin Hisham Aw Umar ibn al-Khattab. Ọlọ́run o, ànábì máa dìídì fi sínú àdúrà ni pé Ọlọ́run o, dákun ran Ìsìláàmù lọ́wọ́ pẹ̀lú ìkànnà àwọn tó o bá fẹ́ràn jù nú àwọn méjèèjì yìí, Abu Jali àbí Umar ọmọ Khattab, ẹni tó o bá fẹ́ràn jù nú àwọn méjèèjì, Ọlọ́run dákun jẹ́ kán gba Ìsìláàmù kan lè kí Ìsìláàmù tún lè níyì. Radiyallahu ta'ala anhu. Àdúrà tá ànábì máa ń ṣe nù. Tó kódà rínú àwọn àfáà tí wọ́n ní ń bẹ nínú rìwáyà míì pé ànábì ò tiẹ̀ sọ pé kò jẹ́ kó wà optional, ń bẹ lọ́n lórí pé tó Ọlọ́run o, Umaru ọmọ Khattab, dákun bá ń ṣe rọrùn kó gba Islam, torí irú potentiality àti irú ntọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó fi sí i lára nínú àwọn ìbò tó pọ̀ gan. Ó sì jẹ́ nìkan tó ṣe kí ni o, tó gbajúmọ̀ láwùjọ rẹ̀, àwọn èèyàn sì mọ̀ dáadáa. So eléyìí ló bí kó ṣe wípé Ìsìláàmù ìmọ̀ ṣojú kòkòrò lórí àwọn tán bá lẹ́nu dáadáa láwùjọ láti lè jẹ́ pé kí wọ́n gbarú kí ni o, kí wọ́n gba Islam. Òun ló fi jẹ́ wípé impact tí wọ́n máa ń ní tọ́lọ́run bá jẹ́ kí Islam wọnú ẹ̀mí wọn, ìmọ̀ lágbára ju ẹni tí ò jẹ́ èèyàn láwùjọ lọ. Ẹ wò lápèjúwe nísìn bí a fi súnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà tí wọ́n ṣe súnà. Ní irú Èkó tá a wà yìí, tá a bá rínú àwọn fámìlì ńláńlá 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 tó wá gba súnà, pé àwọn Williams ní, àwọn Johnson ní, àwọn Benson ní, nǹkan kan náà, àwọn tó ṣe wípé bona fide ọmọ Èkó ni wọ́n. So tírú àwọn èèyàn bá gba súnà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìlànà Ànábì sallallahu alaihi wasallam, réètì táwọn èèyàn tí wọ́n fi wọnú súnà yẹn, ẹ̀rí pé kò ní jẹ́ kékeré yàtọ̀ sẹ́ni tí ò já mọ́ kankan. So eléyìí náà ẹ̀kọ́ ló jẹ́ fẹ́mi àti yín pé a máa ń ṣojú kòkòrò lórí Ìsìláàmù àwọn tí tó bá ṣe pé prófáìlì wọn bá lágbára, a máa ń ṣojú kòkòrò lórí Ìsìláàmù wọn, a sì máa ń gbìyànjú, kódà a tún máa bẹ lọ́wọ́n ọba fún wọn lórí pé kọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala kó ṣamọ̀nà wọn sójú ọ̀nà kan gba Islam. Bákan náà, Umar ibn al-Khattab radiyallahu anhu, nínú àwọn tí ìbànújẹ́ máa ń bá lórí bí ọ̀rọ̀ Quraysh bó ṣe pín yẹlẹyẹlẹ látara ẹ̀sìn tá Nàbí sallallahu alaihi wasallam tó gbé wá. So inú rẹ̀ dùn. Kódà iṣu tóun ní ni wípé òun ọba Nàbí ní iṣu kankan pẹ̀lú pé Islam ṣe Islam, lakin hadha al-amru alladhi farraqa amra Quraysh, n tó kàn ń nu n tó wá ṣe pé ọ̀rọ̀ àwọn èèyàn mi ẹnu wọn ò kò mọ́. Ah, ó ti di wípé àwọn fámìlì lágbájá wọn bá àwọn fámìlì tàmẹ̀dò ṣe mọ́. Ó ti di wípé Abubakar, Uthmanu, nínú àwọn tán lẹ́nu dáadáa náà Quraysh ní kálukú wọ́n ti ń ṣe, wọ́n ti ń dá tí wọ́n ṣe. Àwọn Sáàdù búnú àbí Wàkọ́ọ̀sì, Hamza náà tún ti kún wọn. So bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kan bẹ́ẹ̀ nínú àwọn fámìlì wọn tí wọ́n kọ̀ láti fìyà jà àwọn tí wọ́n já àwọn mùsùlùmí nínú wọn. Àwọn kan bẹ́ẹ̀ nínú wọn bẹ́ẹ̀ pé àìrọ́ o, ó lóun di mùsùlùmí àmọ́ ọmọ wa sáà ni, ọmọ wa ni. Tó àwọn kan wà bẹ́ẹ̀. So léyìí tó ṣe wípé ó wá bí khilafu ńlá láàrin àwọn Quraysh, pé àwọn fámìlì Banu Abdulmanaf, àwọn Banu Hashim, àwọn Banu Khuza'a, àwọn Banu Makhzum àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ti ń ṣe kí ni o, ọ̀rọ̀ wọn ò yẹra wọn mọ́. N ti ń dun Umaru jù nù, kìí ṣe pẹ́sìn tá ànábì gbé wá pàtó pàtó, ohun tí ń dun Umaru ni pé ọ̀rọ̀ wọn ṣe wá pín yẹlẹyẹlẹ báyìí. So òun ló fà á tó fi di wípé tó Umaru wá rò ń jọ kan pé tó òun ó lọ pa ànábì ní sallallahu alaihi wasallam. Ọdún rìwáyà tó pọ̀ ló wá lórí sábàbí Islam Umar radiyallahu anhu, rìwáyà tó pọ̀ ni. Àmì èyí tó gbajúmọ̀ jù táwọn àfáà máa ń sábà lò òun ni wípé ọjọ́ kan ló rò ó pé àà, ṣe bẹ́ẹ̀ ni ẹnìkan péré òun ló ń dàlú irú, ẹnìkan péré òun ló ń dàlú irú. Ok, tí n bá ti ṣe kí ni o, tẹ́nì yẹn ò bá exist mọ́, ṣe bí gbogbo nǹkan padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ok, òun ló fi lẹ́mìí pé òun lọ pa ànábì sallallahu alaihi wa sallam. Ok, pèbí tóun bá ti mú Muhammad kalẹ̀ kò sí nǹkan kan mọ́, tó bá ti mú balẹ̀ kò sí nǹkan kan mọ́. Ó wá ń sọ létí ẹnìkan wá ní àtàrọ Abdulmanafin wà àtàrọ bani Abdulmanaf wà bani Zuhra, àwọn fámìlì bàbá ànábì àtàwọn fámìlì màmá ànábì, tàríkíkà alal ardi wà qad qatalta Muhammada. Tí àwọn Banu Hashim àtàwọn Banu Zuhra wọ́n ó fi ọ́lẹ̀ kó máa rìn lọ nígbà tó ṣe kí ni o, Nígbà tó bá ti pa Muhammad, ìwọ máa lọ scot free àbí? Láìláì láìláì. Ló wá nílá, bal usallimu nafsi lahu. Tí n bá ti pa Muhammad tán, ń lọ ṣe kí ni, ń lọ fara mi lẹ̀ fún pé ẹ pa mí, hatta yanqadiya hadha al-amr, kí gbogbo wàhálà títí ẹ̀ ń ṣẹlẹ̀ kó tiẹ̀ kí n fẹ̀mí mi di kókó. Ṣe rí bí Umaru ṣe rí? Ọkùnrin àwùjọ ni, èèyàn àwùjọ, pé á bí àwùjọ yìí ṣe rí kò lọ, ẹ jẹ́ kí n fún ní sacrifice tó bá gbà, kí nǹkan lè bá lè ṣe kí ni o, kó bá lè lọ bó ṣe yẹ kó lọ. Radiyallahu ta'ala anhu. Tó arínú wọn tán ní tó ó gbèrò láti lọ pa Nabi sallallahu alayhi wa sallam. Lẹ́nìkan wá pàdé pé tó ma baluka mutawashshihan bi sayfika ya ibn al-Khattab, kí ló dé tó di ìdá àti lásìkò ogun náà? Wọ́n ní uridu hadha ar-rajul alladhi farraqa amra Quraysh, ọkùnrin tó da àlámọ̀rí àwọn Quraysh rúrú yìí, òun ni mo fẹ́ lọ mú balẹ̀. Ó ní táà ní Muhammadan? Ó ní bẹ́ẹ̀ ni. Tó ẹnìyẹn ló wá sọ wípé afala tuqimu amra baytika awwala, ó ṣe yanjú ilé rẹ̀ náà, ó ṣe kọ́kọ́ yìí ṣe kí ni o, akim amra baytika awwala, kọ́kọ́ yanjú ilé rẹ̀ náà. Àwọn kan bẹ́ẹ̀ náà fámìlì rẹ̀ táwọn ti di mùsùlùmí, kọ́kọ́ lọ bá àwọn tó yanjú wọn náà, tó bá ti yanjú wọn kó ẹ̀ṣẹ̀ lọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ń jẹ́rìí sí irú ń tá a sọ lánàá pé èèyàn máa kọ́kọ́ mójútó lé rẹ̀ ni tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn dé. Even bí iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn náà, àwọn fámílì yàn, usratuka awla bika min ghayrik, àwọn wúsùrọ̀ rẹ̀, àwọn ni wọ́n jẹ́ ní àkọ́kọ́ tí èèyàn máa kọ́kọ́ mójútó ju ẹlòmíì lọ. Tí èèyàn bá pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, tí èèyàn bá ṣe inkaru munkar, tí èèyàn bá lẹ́mìí àti tún àwọn èèyàn ṣe, àwọn ẹbí èèyàn lálákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ yìí ló sọ fún Umar ló wá ní ayyu ahli bayti, ta ni nínú àwọn èèyàn mi tó ti di mùsùlùmí tí mi ma wá ní ukhtuka Fatima bintul Khattab wa zawjuha Sa'id. Ah, Fatima àbúrò mi àti ọkọ rẹ̀ Sa'idu, àná ti di mùsùlùmí. Wọ́n ní Umaru bá ṣe kí ni o, tí wọ́n ní kí ni o, ní Umaru bá gbọ́dọ̀ wọn lọ pé ẹ̀ẹ́ ó dá lóòótọ́, tó dà táwọn èèyàn ní bú mi, wọ́n ti mọ̀ pé tó laqad a'dhara nafsa, ó ti fúnra rẹ̀ lẹ́skíùsì tó, torí pé ó ti kọ́kọ́ yanjú àwọn ará ilé rẹ̀ ná kó tó ṣe kí ni o, kó tó dọ́dọ̀ Muhammad. Wọ́n ní tí ò jẹ́ kí Umaru kó dọ́dọ̀ Anabi sallallahu alaihi wasallam, wọ́n ló gbọ́dọ̀ ukhtu rẹ̀ lọ. Tó wọ́n lè súnmẹ́nu ọ̀nà báyìí, Kùránì ni wọ́n ń kà, Kùránì ló ń gbọ́, ohun Kùránì ní ń gbọ́. Khabbab ibn al-Arat òun ní ń ka Kùránì fún wa nínú ilé lásìkò náà. So wọ́n ní Suratu Taha òun ló ń ṣe kí ni o, òun ni wọ́n ń kà lásìkò náà. Tó bó ṣe wá gbọ́ pé ah, ohun wo ni mò ń gbọ́ yìí, ohun wo leléyìí? Tó ló bá ṣe, ló bá kanlẹ̀kùn, ta ni? Akhuka Umar. Ah, Umaru. Wọ́n bá sáré pa wárọ́kọ̀ tán ti ń ka ibi tán kọ Kùránì yẹn sí ti ń kà fún wọn, wọ́n sáré parí, wọ́n tọ́jú ẹ̀, wọ́n parí, wọ́n tọ́jú ẹ̀, lọ́ bá ṣe kí ni o, lọ́ bá tọ́jú, wọ́n bá ṣe lẹ́kùn fún wọn. Ní ahlan ya akhi, ma wulẹ̀ rẹ̀ ma ya mi. Wọ́n ní ma hadhihi al-haynamatu allati tatahaddathuna biha, kí ni hainama? Nítorí wọ́n pè ní hainama ni kalamun garibun la yufhamu ma'na, la yufhamu ma'na, ọ̀rọ̀ tó jájòjì tá àti ẹ̀mọ̀ túmọ̀ rẹ̀, ọ̀rọ̀ tá àti ẹ̀mọ̀ tí ń jẹ́, òun náà pè ní hainama. Kí ni hainama? Kí ni? Wọ́n ní à laysa huwa illa hadithun natahaddathu bihi baynana, kò sí nǹkan kan ju pé a kàn ń bára wa sọ̀rọ̀ lẹ́yìn, a ń bára wa sọ̀rọ̀ láàrin ara wa ni. Lọ́ba nítò mo gbọ́ wọ́n lẹ́yìn méjèèjì pé ẹ ti gba Islam, qad saba'tuma, ẹ ti ṣe kí ni, ẹ ti ya kèfèrí. Torí táwọn kèfèrí máa ń sọnù láyé wọn, ẹni tó bá ti fẹ̀sìn wọn lẹ̀, òun ló ya kèfèrí. Torí ẹ gbólóhùn anta sọ́ọ̀bẹ̀ asọ́ọ̀bẹ̀, ẹni tó fẹ̀sìn àwọn bàbá wọn lẹ̀ tí ò ṣe mọ́, ẹni tó ya kèfèrí náà làwọn náà máa ń pè bẹ́ẹ̀. Ó ní mo gbọ́ pé ẹ̀yin méjèèjì qad saba'tuma, ẹ ti fẹ̀sìn yín lẹ̀, ẹ ti di kèfèrí, ẹ gbọ́dọ̀ parọ́. Sàídù lòun bá sọ, Sàídù nínú àwọn al-ashara mubashsharuna bil janna ni òun náà, àwọn mẹ́wàá tán gba sàtífíkẹ́tì àlìjánà látàyè. Sàídù yẹn ló wá ń sọ fún wọn pé wa ma ra'yuka Umar, ya Umar, kí lórí rẹ̀ Umar?
Idha kana al-haqq fi ghairi dini abaik, tó bá ṣe wípé òdodo sínú ẹ̀sìn àwọn bàbá rẹ̀, kí ló ṣe o wò pé kò lè rí bẹ́ẹ̀ ṣáà ní idhan fa'altuma. Ok, táwọn èèyàn sọ bó ṣe rí nìyẹn. Ní Umaru ṣe kì í mọ́lẹ̀ nìyẹn, ó bẹ̀rẹ̀ sí nílùú. Àbúrò rẹ̀ tí ń ṣe Fatima ló ń bá fi pé fọ́kọ mi lẹ̀, fọ́kọ mi lẹ̀, ló bá tún náà yẹn náà ń gbanu lẹ̀jẹ̀ bá bẹ́ tó wọn ibi tán bá ṣáà ti ń dù òun náà lára Umar ló bá wálẹ̀ radiyallahu anhu. Tó bí Umar ṣe fi Sàídù lẹ̀ torí pé ọkàn rẹ̀ ti wálẹ̀, bó ṣe ń pé kí lèmi náà, kí ni mò ń lálà sí wọn fún. Tó ló bá najú tó wárọ́kọ̀ tí wọ́n ti ń ka kí ni o, tí wọ́n ti ń ka Kùránì yẹn pé ẹ̀ẹ́n ń tẹ́ ń kà ní ọ̀yá ẹ fún mi kí n wò. Àbúrò rẹ̀ ni èmi ò fún ọ ní Kùránì láyé. A ti di mùsùlùmí tó fẹ́ gbọ́nù, tó bá wù ọ́ kó ṣe. A ti di mùsùlùmí tó bá wù ọ́ kó ṣe kí ni o, kó ṣe. Tọ́ Umaru bá ní tọ́ bal qad waqa'a fi qalbi ma qult, ntẹ́ ń sọ yẹn ó ti mo rí pé ó ti ń wọnú ẹ̀mí mi, ntẹ́ ń sọ yẹn ti ń wọnú ẹ̀mí mi. Òun ló fi jẹ́ wípé táwọn èèyàn bá le lórí pé wọ́n gbà tọlọ́run, Ọlọ́run ò tí ì ní kí n tá ń sọ wọnú ẹ̀mí wọn ni. Wàláì ṣe rí tọ́lọ́run bá ní kó wọnú ẹ̀mí wọn tán, lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa gbìyànjú ju àwọn tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ní tó ṣẹlẹ̀ nìyẹn nígbà tó sọ pé qad waqa'a fi qalbi ma qult, n tó ń sọ yẹn ó ti ń wọnú ẹ̀mí mi. Àbúrò rẹ̀ ó mọ̀ pé inú ó má rò kì í ṣàwàdà ẹni bó ṣe sọ ní lórí, torí kì í parọ́, kì í dẹ̀ ṣe mùjámálà bí ká máa fọgbọ́n tíìsì yàn irọ́. Ó má rò yìí ṣe ló bá fún un ló bá tọ̀. Wọ́n ní àyà àwọn àyàtù ìbẹ̀rẹ̀ Tọ́ha òun ló kà. Wọ́n nígbà tó kà á, ẹ̀mí rẹ̀ wá rírì. Ẹni tó sọ eléyìí Tọ́ha ma anzalna alayka al-Qur'ana litashqa, dé ibi tó kà dé, innani ana Allahu la ilaha illa ana fa'budni wa aqimis salata li dhikri. So inna sa'ata la atiyatun akadu ukhfiha, désàlẹ̀ àyà yẹn. Nígbà tí Umaru kà tán, yanbaghi liman yaqulu hadha alla yu'bada ma'ahu ghayruhu. Ẹni tí ń bá ń sọ ọ̀rọ̀ báyìí tí Kùránì sọ yìí, ẹni tí ń bá ń sọ, kò yẹ kéèyàn wẹ́lòmíì lẹ́ni téèyàn ó jọ́sìn fún lẹ́yìn rẹ̀, kò yẹ kéèyàn tún jọ́sìn fún nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́. Ló bá nítò Khababu tóun ti sápamọ́, òun bá jáde pé tó abshir ya Umar, Umar tó má wọ́rí, abshir má wọ́rí, fa inni qad sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yaqul allahumma a'izz al-islam bi ahabbi ar-rajulayn ilayk bi Amr ibn al-Hisham wa Umar aw Umar ibn al-Khattab. Mo ti gbọ́ tá Nabi sallallahu alayhi wa sallam tó ti sọ pé kọ́lọ́n kókó yìí bá Islam pẹ̀lú ẹnìkan náà àwọn méjì yìí, Abu Jali àbí Umar. Fa inni arju qad istajaba fika da'watu rasulillahi sallallahu alayhi wa sallam, qad istujiba fika da'watu rasulillahi sallallahu alayhi wa sallam. Mo ń rò wípé kò ó dà pé àdúrà nábì tó ṣe òun ó ti gbà lórí rẹ̀, ó ti gbà lórí rẹ̀, radiyallahu ta'ala anhu. Ló bá ní tó ẹ sọ bí tó bá wà fún mi. Tó Umar bá lọ sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ló bá lọ ṣe kí ni o, ló bá lọ announce Islam rẹ̀ pé tó mo ti di mùsùlùmí. Inú ànábì dùn. Ìwáyà kan gbé wá pé wọ́n lá ànábì pariwo pé Allahu akbar, Allahu akbar, débi pé gbogbo àwọn èèyàn tó wà nínú ilé ni wọ́n mọ̀ pé ah, ó dà pé nǹkan ńlá kan ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Umar ibn Khattab ṣe kí ni o, ó gba Islam radiyallahu ta'ala anhu. Tó ṣe wá rí bí Umar ṣe gba Islam yìí, ah, Allahu akbar, ó chẹ́ǹjì ìtàn àwọn mùsùlùmí tán bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ alal itlaq. Ó chẹ́ǹjì wájú sọ́fà àtàwọn mùsùlùmí tán gbà lò gbèsè ayé wọn, ó chẹ́ǹjì rẹ̀. Òǹkà àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ní pé tọ̀, ẹnìkan wà nú àwọn Kùrẹ́ṣì ṣe pé olófòfó ni, ó ya ìyáláyà olófòfó. Tẹ́ ẹ bá fẹ́ kí ibi tí BBC àbí Al Jazeera ibi tí ò lè rìn dé, tẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ rẹ̀ kó débẹ̀ bójú bẹ́ẹ̀ lọ, ẹ ṣá sọ̀rọ̀ létí rẹ̀ kẹ́ ní ọ̀rọ̀ tí mo sọ ìyá àṣírí ni o, má jẹ́ kẹ́ni kankan gbọ́.
Ọ̀rọ̀ tí mo sọ ìyà sírí yín, má jẹ́ kẹ́ni kankan gbọ́. Ẹ rí i pé kò ní pẹ́ tí ó ti ṣe kí ni o, tọrọ ni ó ti fọ́nká. Ẹnìyẹn wá ní Umaru lọ bá, ìrántí orúkọ rẹ̀ báyìí. Ó bá ní Umar ibn Khattab. Umaru bá pè pé tó lágbájá, ṣé o mọ̀ pé mo ti gba Islam? Abdullahi ibn Umar ló rìpọ́tù hadith yẹn. Abdullahi ibn Umar náà ń tẹ̀lé ẹ, ó lọ, ó tẹ̀lé bàbá, ó lóun tẹ̀lé bàbá òun, òun sì mọ, òun mọ tí òun ti gbọ́n lásìkò náà. Ó lóun tẹ̀lé bàbá òun nígbà tí bàbá òun fi lọ bá arákùnrin yẹn tó sọ pé tó, ṣé wo mọ̀ pé mo ti gba Islam ni? Ọkùnrin yìí ò tiẹ̀ sọ pé ṣé lóòótọ́ ni, kò sọ pé ṣé lóòótọ́ ó ti gba Islam. Ní tó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti ń eré, ó ti ń lọ sọ́dọ̀ àwọn èèyàn pé Umaru ti gba, Umaru ti sọ bá o, Umaru ti di kèfèrí, Umaru ti di kèfèrí. Ó túmọ̀ sí pé ó ti gba Islam nìyẹn. Tọ́ bí ro ìṣe káàkiri nù. Tọ́ Umaru náà fúnra rẹ̀ ó ti lọ sọ́dọ̀ àwọn olórí àwọn Quraysh, ó lọ bá Abu Jahl nílé pé tó, Abal Hakam, ó kanlẹ̀kùn pé àwọn alimta anni qad aslamt, ṣé o mọ̀ pé mo ti gba Islam? Ó ní ant, ìwọ? Ó ní bẹ́ẹ̀ ni. La taf'al, má ṣe bẹ́ẹ̀, qad fa'alt, mo ti ṣe ná. Ó ní qabbahaka Allah wa qabbaha ma ji'ta bi, kó rí búdánù pẹ̀lú tójú Abu Jahl lè ṣe nu. Ó tún lọ sọ́dọ̀ Walidu nínú àwọn àgbààgbà àwọn Quraysh, ó lọ fún wọn ní information pé mo ti gba Islam, so kẹ́nì kankan máa wulẹ̀ dàmú ara. So ọ̀rọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ wọn ni wọ́n pé o, pẹ̀lú pẹ́ni tí Umaru kọ́kọ́ sọ fún yẹn, òun ti bá spread yẹn nígboro Mẹ́kà, gbogbo wọn ti gbọ́. Tó Umaru fúnra rẹ̀ tún wá lọ sí Darun Nadwa, ibi tí kálukú wọn, ibi tí wọ́n máa ń péjọ sí, pé tó, ya ma'shara Quraysh, ẹ̀yin Quraysh, i'lamu anni shahidtu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Ẹ lọ mọ̀ pé mo ti jẹ́rìí pé kò sẹ́ni tíjọsìn tán sí lódodo àfi Allah, kò sẹ́ni tíjọsìn tán sí lódodo àfi Allah, àti pé oníṣẹ́ Ọlọ́run ọba Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Tó làwọn èèyàn bá ní à ẹ̀ẹ́n, pẹ̀lú pọ́n ti gbọ́ information tẹ́lẹ̀, Amru Suhailu ibn Amru ń bá sọ pé tó, àwa qad ji'ta tatahaddana fina dina fa wallahi lanudhiqannaka akthara mimma tudhiqu man sabaqaka fi. Ẹgbọ́n tó sọ mẹ́ẹ̀ pé ẹ̀ẹ́n, so o wá ń challenge wa níbi tá a ti ń ṣe meeting pẹ̀lú kó gba Islam, òun fi Ọlọ́run búra, torí wàláhì náà àwọn náà máa ń lo wàláhì nínú jàhílíyà, pé tó, wàláhì lanudhiqannaka ashadda ma tudhiqu man qablaka, ntí máa ṣe fún ọ, ntá ṣe fún ọ, ntó wọ́ọ̀sì ju ntó máa ń ṣe fáwọn tán ti gba Islam nínú àwọn èèyàn rẹ̀, torí o máa ń lù wọn, o máa ń pọ́níṣì wọn, o máa ń ṣe gbogbo ẹ̀ ẹ̀hẹ́. So n tó wọ́ọ̀sì ju n tó máa ń ṣe fún wọn láṣẹ fún wọn, torí pé àwọn náà wò pé ah, bó ti wọ́n ló máa ń fìyà jẹ àwọn èèyàn tán bá gba Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bóun tiẹ̀ ṣe wá jẹ́. So wọ́n ṣàṣe bẹ̀rẹ̀ sí ní wọ́n ṣe wọ̀ya, wọ́n ṣe ní káwọn èèyàn ṣùrùbọ̀ Umaru, wọ́n já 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 já, wọ́n dáwọ́ bò dáwọ́ bò pẹ̀lú pé ẹni èèyàn kan tó sọ agun ni wọ́n rí mú bọ̀rọ̀, wọ́n já jàjà, ó bá wọn jàjàjà tó fi rẹ̀ ni kí Al-As ibn Wa'il kó tó dé náà fámílì àwọn Umaru ni pé ah, ma balukum thakilatukum ummahatukum aw adimtum uqulakum, ah, kí ló ń ṣe yín, ṣé gbádùn ṣá, ṣé ẹ̀dẹ̀ nílà káì? Wọ́n ní Umar ibn Khattab qad sábà, Umar ibn Khattab ti di kèfèrí. Wọ́n ní máa ẹ̀hẹ́n gbà náà wá ń kọ́, imru'un yakhtaru dinan li nafsi, èèyàn máa ń èèyàn lè decide kó ṣẹ́sì tó bá wù. Awatadhunnuna anna bani Adi yusallimuna lakum sahibahum, ṣe rò pé àwọn Banu Adi wọ́n ó fa ọmọ wọn lẹ̀ fún yín ni pé kẹ́ fìyà jẹ ni? Láíláí, ọya ìsọrífò, ọya kíkálukú yín kẹ́ túká, ẹ̀túká ẹ̀túká. As ibn Wa'il yìí àgbàlagbà ni nínú àwọn Quraysh, tó ó wá jẹ́ family Umar, òun ló wá gbà lẹ̀ pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tó bá wùyàn kan lóyàn lè ṣe ni. Òun ló fi jẹ́ wípé kò sí bí nǹkan ó ṣe bá ṣe lè kó le tó, ọmọ wa lọmọ wa ó máa jẹ́. So irú síyáṣà yìí, irú politics yìí, ó ti wà tipẹ́ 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 tipẹ́, ọmọ wa ni, ọmọ wa ni. Kódà kó máa ṣe ń tá àfẹ́, ọmọ ẹni ò ní le títí, kò ní burú títí ká ṣe kí ni o, ká lè fẹ́ kùn pàjẹ́. So báyìí ni Umar ṣe ṣe kí ni o, mo ṣe gba Islam. Àwọn tí wọ́n ń bẹ ń bẹ lásìkò náà tánjọ́ rẹ̀ wọ́n ní aaa, gẹ́gẹ́ bí àfáwà Khalid bin al-Walid àti Amr bin al-As. Khalid ní aaa, Makkata Qabla islami Umar gairu Makkata qablaha, Makkatu qabla islami Umar gairu Makkata qablaha. Makka ṣáájú bí Islam, bí kí Umaru tó gba Islam, ó ti yàtọ̀ sí irú Makka tí ó ti yàtọ̀ sí bí Makka ṣe rí ńgbà tí Umaru di mùsùlùmí báyìí. Wa wallahi qad uzza Muhammadun wa ashabu, wa wallahi qad uzza Muhammadun wa ashabu. Àwọn fọlọ́n búra, Muhammad àwọn sábẹ́ rẹ̀ ti wá níyì látẹ̀ níyì lọ. Ẹ wo irú èèyàn tí Umaru jẹ́ láàrin àwọn Quraysh tí wọ́n fi ń sọrú nǹkan yẹn láàrin ara wọn pé ìlú yìí ti wá change báyìí, ọ̀tọ̀ ni bí Mẹ́kà ṣe rí lánàá kí Umaru tó gba Islam. Tí Umaru ti gba Islam báyìí sí Mẹ́kà ti yàtọ̀. Ẹ wo rọ́júlù lè umma, rọ́júlù lè umma ni láàrin àwọn èèyàn rẹ̀. Làwọn náà fi wá sọ wípé ma hadhihi bi ummul qura allati araftuha. Amr ibn al-As sọ pé eléyìí ó ti yàtọ̀ sí ummul qura tí mo mọ̀, ìyẹn Mẹ́kà ó ti yàtọ̀ sí tí mo mọ̀, pẹ̀lú bí Umaru ṣe ṣe kí ni o, pẹ̀lú bí Umaru ṣe di mùsùlùmí yìí. Ṣe wá rí ìgbà Islam tí Umaru gba Islam radiyallahu ta'ala anhu, ó jẹ́ nǹkan tó ṣe wípé o iyì tó bá àwọn mùsùlùmí kìí ṣe kékeré. Gẹ́gẹ́ bá àwọn Kùrẹ́ṣì náà ṣe sọ fún wọn pé nǹkan ti wá dójú ẹ̀ báyìí. Ó lágbára débi pé kẹ́lí mọ̀ pé ó kó yìí bá wọn. Òun ni wípé àwọn tí wọ́n ṣe hijira lọ sí Mẹ́kà, tán ṣe hijira lọ sí Habasha, Jáfàrù àtàwọn èèyàn rẹ̀ radiyallahu anhum tán wà ní Habasha, kété tí wọ́n gbọ́ pé Umaru ó ti gba Islam o, àánú afwan, àwọn tí wọ́n kọ́kọ́ lọ hijira alákọ̀ọ́kọ́, afwan, kìí ṣe Jáfàrù àtàwọn èèyàn rẹ̀, hijira alákọ̀ọ́kọ́ tí àfọwọ́ Uthman bin Affan, Uthman bin Maz'un àtàwọn Abdullahi bin Suhail ibn Amru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Abu Hudhaifa ibn Utba àtàwọn tó àwọn sẹ́ẹ̀tì àwọn tó kọ́kọ́ lọ yẹn, tí wọ́n gbọ́ pé Umaru gba Islam báyìí, ó yá, iléyá iléyá, kò sí wàhálà mọ́. Islam Umaru, Islam ẹni èèyàn kan, ó dẹ̀ mú kálukú wọn, wọ́n kò ní Habasha tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n padà sí Mẹ́kà. Kẹ́lẹ́ mọ̀ how important Umar ibn al-Khattab is, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọnu sí. Ṣe wá rí bí Umaru ṣe wá di mùsùlùmí, ẹ mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ báwọn, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ fúnra rẹ̀. Ní tó wá ṣe ni wípé tó ó kó àwọn fámìlì rẹ̀ jọ, àwọn Banu Adi tó ló bá ní tó, mo pè ẹ̀yin èèyàn, ẹ̀yin fámìlì mi, mo ti di mùsùlùmí báyìí, bó tiẹ̀ jẹ́ pé ẹni ànù ni mí lánàá, ní tí mò ń ṣe, mò ń ṣe lórí àìmọ̀ ni, mi mọ̀ tó tá a bá rẹ́ nìkan kan nù yín, qad adaitu, ẹni tí mo ti ṣe ń ṣùtá nù yín, ẹni tí mo ti ṣàìdá fún nínú yín, fa ana astaqdimuhu falyaqtassu minni, falyaqtassa minni. Mo ń wá gbogbo ẹni tí mo nà níjó ní lórí pé ó di mùsùlùmí, gbogbo àwọn tí mo nà lórí wípé ó di mùsùlùmí, ó padà sẹ́sìn àwọn bàbá rẹ̀ ni, gbogbo àwọn tí mo nà, ó yá, kálukú máa bọ̀ nísìnyí, ká máa ṣe kí ni, ká máa gbẹ̀san. Tòun ti pé alìsílámù yajubu ma qablahu, Umaru ó máa ń dára rẹ̀ lẹ́kọ̀ọ́ gan, ní máa ṣe kí ni o, ní máa dára rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò ṣe táwọn èèyàn máa wí pé ẹ̀bọ̀ ní tó ń sọ yóò ní tó ẹ kò lé náà nínú èmi ò mi ìyáfi ara mi tí mo ṣe yẹn ò dáa. Radiyallahu ta'ala tó táwọn èèyàn bá sọ pé tó ayáfi ẹ̀, Umar ibn Khattab bá ní kí ni o, wọ́n bá ní àwọn yáfi Umar ibn Khattab radiyallahu anhu. Tó ṣé wá rí báyìí ni Umar bó ṣe ń ṣe dáwà rẹ̀ káàkiri gbogbo ìgboro Mẹ́kà, torí pàdéhùn tó ṣe lẹ́yìn ìgbà tó gba Ìsìláàmù tán ni pé gbogbo ibi tóun ti ṣe àwọn mùsùlùmí ṣùtá, gbogbo ibẹ̀ lòun ó dé tóun ó ti mọ̀ pé àwọn èèyàn sí Ìsìláàmù. Bẹ́ẹ̀ ni àfọwọ́ Umaru bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn sínú Ìsìláàmù. Àwọn èèyàn tí wọ́n wá di mùsùlùmí nípasẹ̀ rẹ̀ ó pọ̀ gan-an, tó ṣe wípé àwọn Quraysh wọn àmọ́ ń tán lè ṣe sọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Umaru tó yẹ pé wọ́n ní ẹ̀yin náà mọ Umaru o, ẹ mọ̀ ẹ̀yin náà lẹ tì í síwájú, ẹ̀yin lẹ lọ́mọ yín ni, ẹ̀yin lẹ mọ́ ń tì síwájú níbi ìròrí, ẹ mọ́ ń tì síwájú nípa pé ẹni akin, ẹni alágbára ni. Àwọn èèyàn sì mọ̀ pé tí rẹkọmẹ́ǹdì ẹ̀ fáwọn èèyàn. So òun ló fà á tó jẹ́ pé ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ nísìnyí tán fẹ́ gbọ́ mọ́, torí ẹ̀ Kùrẹ́ṣì ò mọ̀ tán fẹ́ ṣe mọ́. So Umaru ó pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bí Umaru ṣe wá di mùsùlùmí báyìí, ní tí wọ́n rí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bá ṣe kí ni òun náà ti ń rí ṣe.
Ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti sọ pé òun fẹ́ ṣe tọ̀wáàfù Kaaba kí ó tó gba Islam náà mùsùlùmí. Bí Umaru ṣe gba Islam báyìí náà, ó dá ẹnìṣó ẹnìṣó, wọ́n ti dẹni tí ń ṣe tọ̀wáàfù hawla al-Kaaba radiyallahu anhu. Torí ẹ̀, àwọn tán bá jẹ́ èèyàn ńlá láwùjọ, ẹ jẹ́ ká máa ṣojú kòkòrò bó lọ́lọ́run ó ṣe ṣamọ̀nà wọn tí wọ́n fi di mùsùlùmí, bó lọ́lọ́run ó ṣe gáìdì wọn tí Islam wọn tó fi jẹ́ pé yóò jẹ́ irinṣẹ́ fún Islam. Torí ẹ̀, àyè jàjà àdíjú fẹ́ni tá a bá ń bá jàjà ẹ̀sìn, ìjà pé kò ní tán mọ́, ìjà pé tó ọmọ náà ni ọ́, iná ló ń lọ bọ́ sí wà yìí, àyè ṣe bẹ́ẹ̀. Torí pé asallahu an yaj'ala baynakum wa bayna alladhina adaytum minhum mawadda. Ọlọ́run ọba, àwọn tẹ́ẹjọ́ jẹ́ àwọn tẹ́ẹjọ́ ń sọjọ́ ta láàrin ara yín, ó ṣe é ṣe kọ́lọ́run ọba àbí Ọlọ́run ọba ó ṣe kí ni, ó lè fìfẹ́ sẹ́, ó lè padà fìfẹ́ sí yín láàrin. Èwo làjà jàǹgbìlà, ìjà pé láíláí bá ṣe bá kúnu, rárá rárá. Téèyàn bá ń jà, èèyàn máa ń fàyè pé tó àmọ́ tọ́lọ́run sì lè ṣe, èèyàn máa ń fàyè rẹ̀ lẹ́nu. Torí ẹ, èèyàn ò ní sàsọdùn, èèyàn ò ní sàsọtán, èèyàn ò ní fi gbogbo ara jà tán, téèyàn ò wá ní sí àyè lẹ̀ fún pé tó àmọ́ tọ́lọ́run sì lè ṣe, bóyá yóò ṣàmọ̀nà àwọn eléyìí. Eléyìí ó wà nínú nǹkan tó ṣe wípé a kọ́ nínú ìtàn ìgbésí ayé àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu. Nínú ta need láti mọ̀ nípa àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu, òun ni wípé Umar ní píríọ̀dù yẹn tó ti di mùsùlùmí, ó ṣiṣẹ́ gan, kò sùn, kò lè sùn, kò lè wó, kò lè sùn, kò lè wó. Kódà yín máa lọ bá àwọn àgbààgbà àwọn sàábí pé ah, ìgbà wo lèmi náà tó, ìgbà wo lọ́lọ́run ó tó foríjì mi tí mo ti fojú àwọn mùsùlùmí rí, ìgbà wo lèmi náà ó tó bá yín yàtọ̀ àwọn ènìyàn àtọ̀ iṣẹ́ kékeré kọfà, ó gbìyànjú náà ni. So Umar ń gbìyànjú gan sójú ọ̀nà Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àmọ́ àwọn Quraysh wọ́n ti lọ túnra mú nígbà tán rí wípé wàhálà yìí ń pọ̀ sí ní gbogbo ìgbà, wọ́n ti lọ túnra mú. Yà no, ṣé àwọn ọmọ wo ọmọ yìí kó dà wàhálà gbóná, irọ́, ànígbà ànígbà. Wọ́n fi wá túnra mú, ìfìyàjẹni tán wá ń fìyàjẹ àwọn mùsùlùmí ó tún wá lékún. Àwọn pé bí eré bí eré ni wọ́n pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, pàtí kìíní tí wọ́n ń búùmù tó ń búùsì sí mọ́ lọ́wọ́ pé òǹkà àwọn mùsùlùmí kan lékún sí ni, nǹkan pọ̀ sí ni, nǹkan pọ̀ sí ni. Náà bá ṣe kí ni o, náà bá tún tún àwọn ìgbésẹ̀ wọn gbé lọ́lọ́kùn òjọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní pressurize àwọn mùsùlùmí, pressurize àwọn olùgbàgbọ́ òdodo. Kété báyìí Ànábì wá yànda fún wọn pé tó ìyà yìí pọ̀, ó yá, mo yànda fún yín kẹ́ máa ṣe hijira. Wọ́n yànda fún wọn kán ṣe hijira lọ sí ìlú Madina. So Umar ibn al-Khattab radiyallahu anhu òun náà ṣe hijira, òun àti Ayyash àbúrò Abu Jahl, family jọ ni wọ́n, àti Hisham, so family náà jọ ni wọ́n. So òun lọ́jọ́jọ́ rẹ̀ tó pè wọ́n pé tó ẹjẹ́ àyẹ̀ ṣe hijira. Tó Umaru bá lọ, ló bá lọ sáàrin àwọn Quraysh lásìkò tó fẹ́ lọ pé tó àrínà àwọn afáàtán ní ìtàn yẹn ò ní kò fẹsẹ̀ rinlẹ̀, bá a sì rí inú wọn tán ní ó fẹsẹ̀ rinlẹ̀. So nígbà tó lọ sáàrin wọn tó ó ní i'lamu anni muhajir, ẹ lọ mọ̀ yín Quraysh, èmi ń travel, mo ń ṣe hijira báyìí. Wa man arada an yu'attima walada, ẹni tó bá fẹ́ jẹ́ kọ́mọ ọ̀hún dopó ọ̀sán gangan àbí kó dọ́mọ òrukàn, ẹni tó bá fẹ́ jẹ́ kọ́mọ ọ̀hún dọ́mọ òrukàn, aw yurammila zawjata, àbó fẹ́ kọ́mọ ọ̀hún di kíni o, kó di opó, falyalqani wara'a hadha alwadi, ó yá kó pàdé mi ń tàbí kó ní má lọ, kó ní má ṣe hijira, kó wá pàdé mi ń tàbí kó ní má ṣe hijira. Radiyallahu ta'ala anhu wa ardah. Tó báyìí ni Umaru ṣe kìíní o, ló ṣe lọ radiyallahu anhu. Tó àwọn mùsùlùmí wọ́n dé Madina, Umaru wá di ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ tímátímá pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Lẹ́yìn Abubakar o, òun ló túkù. Olóbi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ àwọn rìwáyà Anabi sallallahu alaihi wasallam sọ wípé dhahabtu àná wa Abubakar wa Umar, kharajtu àná wa Abubakar wa Umar, dakhaltu àná wa Abubakar wa Umar. Ah, mo lọ bì kan, èmi àti Abubakar àti Umar. Ó wà ní ọ̀pọ̀lọpọ̀ rìwáyà bẹ́ẹ̀. A jáde lọ bì kan, èmi àti Abubakar àti Umar. Nígbà tá a wọlé, èmi àti Abubakar àti Umar. Closeness yẹn wá lágbára gan, radiyallahu anhu. Olóbi jẹ́ pé láwọn occasions, àwọn ìwáyà tẹ́tì ẹ̀ rí nígbà tí wọ́n gun òkè Uhud, ìgbà tí wọ́n gun tí òkè fẹ́ máa mì mọ́ wọn lẹ́sẹ̀, tánàbí sọ pé ó jẹ́ fara rẹ balẹ̀, ànábì ń bẹ lórí rẹ, Siddiq ń bẹ lórí rẹ, wa shahidayn, àwọn tí wọ́n kúkú ṣahidi méjì ń bẹ lórí rẹ, ìyẹn Umar àti Uthman. So wọ́n jọ mọ́ tẹ̀lé ànábì káàkiri ní sallallahu alayhi wa sallam, débi wípé àwọn tí wọ́n ṣáájú àfáwà Umar gba Islam, wọ́n fẹ́ bá a mọ́ nípò pẹ̀lú n tó ti tì síwájú àti bí ọ̀rọ̀ rẹ̀ ṣe dẹ́ láàrin àwọn mùsùlùmí, torí wípé khiyarukum fil jahiliya khiyarukum fil Islam idha faquhu. Ẹni tó bá jẹ́ ní ẹ̀ṣà lásìkò jahiliya, ẹni ẹ̀ṣà náà ni ó jẹ́ lásìkò Islam, pàápàá jùlọ tó ń tọ̀ ń bá tún lágbọ̀ọ́yé ẹ̀sìn dáadáa, tó mójútó ẹ̀sìn Ọlọ́run. Ipò tó wà lásìkò jahiliya yẹn yóò remain nígbà tó bá di mùsùlùmí. Torí ẹ èyàn ń ṣe kí ni, òyìn jẹ́ mùsùlùmí kó wá ṣe kí ni, kó wá yéèyàn, kó wá padà kó ti jẹ́yàn dáadáa àbí kó ti jẹ́yàn ńlá, kó wá di mùsùlùmí kó wá jẹ́yàn yẹpẹrẹ. Ẹ̀rọ Ìsìláàmù ó yà tó fi kúnpò rẹ̀ ni. Tó afáwà Umar ibn al-Khattab, kọlọ̀ kọ́ mọ́ṣàbá yẹnu sí, ó jẹ́ nìkan tó ṣe wípé ó súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam lọ́pọ̀lọpọ̀ gan, àti Abubakar, àwọn méjèèjì àwọn ọ̀rẹ́ ayò tímátímá Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n yìí fẹ́ fi ilẹ̀ nígbà kankan. Tọ́ nínú àwọn ipò tí ìtàn rántí, òun ni wípé adhan, ìrun tá a máa ń pè òun, ìrun tá a máa ń pè, torí wípé nígbà táwọn mùsùlùmí tí wọ́n ń kírun, wọ́n wò pé tó ọ̀nà wo la fẹ́ máa fi pàkíyèsí àwọn èèyàn pásìkò òrun ti tó. Kódà wọ́n ti suggest pé nakus ní ká máa mú igi ńlá àti igi kékeré ká máa fi lura wọn gbangbangbangbangbangbangbang, ká yàtọ̀ pé bí agogo, ká bí agogo. Àwọn kan ti suggest ẹ̀ pé tásìkò òrun bá ti tó, ẹjẹ́ á máa lu agogo mọ́ra wọn. Àwọn kan suggest náà sọ wá pé tó ẹ jẹ́ ká máa dáná sódà táwọn èèyàn bá ti ń rí èéfín lókè, táwọn èèyàn bá ti ń rí èéfín lókè, wọ́n ṣe kí ni o, wọ́n ti mọ̀ pásìkò òrun tó nù. So Umaru ló wá sùn tó lálàá tí wọ́n wá kọ́ ọ ní àdánù bá a ṣe máa ń pè wọn, wọ́n wá kọ́ ọ lójú oorun bá a ṣe máa ń ṣe kámọ̀, wọ́n wá kọ́ ọ lójú oorun radiyallahu anhu. Ó ti yẹ pé Umaru nìkan kọ́ ló kọ́, Abdullahi ibn Zayd al-Ansari radiyallahu anhu, òun náà ti ṣe kí ni o, òun náà láàlá lọ́jọ́ òun. Àmẹ́nì yẹn ló kọ́kọ́ dọ́dọ̀ ànábì sallallahu alaihi wa sallam pé ànábì wọn mọ̀ lálàá báyìí, wọ́n mọ̀ ṣe kí ni o, wọ́n mọ̀ ń kọ́ mi ní nǹkan báyìí pé kí n wí báyìí, kí n wí báyìí, kí n wí báyìí nípa àrùn. Tó ànábì sallallahu alaihi wa sallam sọ pé alqihi ala Bilala fa innahu anda minka sawta. Abdullahi ibn Zayd ń tó àlátó láyìí, lọ kọ́ Bilalu, lọ kọ́ Bilalu, fa innahu anda minka sawta, torí pé òun ló ń jù ọ lọ, lọ kọ́ Bilalu. Gbà tí Umaru ní kóun wá rìpọ́ọ̀tù aláyẹn fún Ànábì sallallahu alaihi wasallam, wọ́n ti ń pèrún, wọ́n ti ń pèrún. Yáà, irú tí mo ní lójú àlá náà ni wọ́n ń pè yìí, kò sí ní tó gbé mi jáde ní pé mo fẹ́ wá sọ fún Ànábì sallallahu alaihi wa alihi wasallam. Tó a tún kẹ́kọ̀ọ́ kan bẹ̀ wọ́n nínú ẹ̀kọ́ tá a kọ́, òun ni wípé ìgbà tí Abdullahi ibn Zaid tó lálàá ìrun tí wọ́n wá kọ́ ní ìrun, tó lọ sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò ní kó pé, Ànábì ò ní kó ṣe kí ni kó òun ní kó lọ pèrun. Ànábì ò ní òun kó lọ pèrun, lọ kọ́ Bìláàlù. Níta kọ́ mẹ́rin ni wípé èèyàn lè ní ẹ̀bùn kan lára tó ṣe wípé ìwúlò rẹ̀ òun kọ́ ló ṣe kí ni, òun kọ́ ní ó gbé jáde. Ẹlòmíì tó ṣe pé òun kọ́ ló ní ẹ̀bùn yẹn lára, òun ni ó gbé iṣẹ́ kìíní ẹ̀ jáde tí ó fi wúlò. Ẹ ti yé báyìí nísìn, wọn ló fi jẹ́ wípé tọ́lọ́run bá bùn wọn lẹ́bùn kan, tó bá ṣe wípé lílo ẹ̀bùn yẹn ò lè rí lò, wẹ́nìkan tó ṣe wípé òun lè rí ẹ̀bùn yẹn lò, kó ṣe kí ni ò kó fún, so that a lè wúlò fáwùjọ àbí kó wúlò fẹ́ sìn yín. Nínú ta kọ́nu ká ní pé kì í ṣe bẹ́ẹ̀ ni Ànábì ní àtò ìwọ ló lálàá, ìwọ náà ni ọlọ́pẹ̀rún. Rárá, lọ kọ́ Bìláàlù torí pé ó lóhùn jù ọ lọ.
Radiyallahu ta'ala anhum wa sallallahu ala nabiyyina Muhammad. Tó nínú àwọn ẹ̀bùn tọ́lọ́run ọba tó fún àfáwà Umar tí ìtàn ṣàfilọ́lẹ̀ rẹ̀ pé ó fẹ́ràn ànábì gan sallallahu alaihi wasallam, ó fẹ́ràn rẹ̀ gan. Oníjọ́ kan ànábì sallallahu alaihi wasallam wọ́n mú Umar ibn al-Khattab, wọ́n mú dání, Umar mú ànábì dání pé eré ń ṣe Ọlọ́run, mo fẹ́ràn rẹ̀ ju gbogbo nǹkan lọ, mo fẹ́ràn rẹ̀ ju kíni o, gbogbo nǹkan lọ. Àmẹ́mí mi, ẹ̀mí mi, ìfẹ́ràn rẹ̀ ju ẹ̀mí mi lọ o, ìfẹ́ràn rẹ̀ ju ẹ̀mí mi lọ. Ẹ wo transparency, bójá wa ni n tá a ní láàmú pèpè rẹ̀ láàmú láàní, Ọlọ́run ìkíláàsì mo fi ń ṣe ó, ìkíláàsì tó máa ń polówó ìkíláàsì ni. Ọlọ́run ọba gan rí mi pé torí tí ẹni mo ṣe ń ta ránṣẹ́, báwọn bá ṣe rí ni wọ́n ṣe sọ, wọ́n bá ṣe rí òun ni wọ́n sọ pé tó bẹ́ẹ̀ mi ṣe rí ni o, mo fẹ́ràn ànábì, mo fẹ́ràn rẹ ju gbogbo nǹkan lọ, àmẹ́mí mi ìfẹ́ràn rẹ jẹ̀mí mi lọ. Ànábì sallallahu alaihi wasallam sọ pé tó ya Umar, hatta akuna ahabba ilayka min nafsik, kò tí ì wúlò, ìmánì rẹ̀ ò tí ì wúlò, àbí tó bá ṣe wípé èmi ó fẹ́ràn mi ju ẹ̀mí rẹ̀ gan lọ sallallahu alaihi wasallam. Bó ṣe káwa mùsùlùmí rí nù o, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ oúnjẹ ńlá Muhammad sallallahu alaihi wasallam ju gbogbo nǹkan lọ, even ju ẹ̀mí wa lọ. Òun ni ó fi túmọ̀ pé ọmọlẹ́yìn rẹ̀ tòótọ́ la wà. Ànábì sallallahu alaihi wasallam sọ pé la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wan nasi ajma'in. Ẹnì kankan nu yóò tí ì lè lólùgbàgbọ́ òdodo àfi tó bá ṣe wípé èmi ó nífẹ̀ẹ́ mi ju àwọn òbí rẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ mi ju àwọn ọmọ rẹ̀ lọ àti gbogbo àwọn èèyàn pátápátá. So ẹni tí ó bá ń gbọ́rọ̀, ẹni tó bá ń gbé igbá orókè fún ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam tí ń gbọ́lá fún lórí gbogbo nǹkan pátápátá, ìtumọ̀ pé ó nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam. Àmẹ́ni tó ṣe wípé kò gbọ́lá fún ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, tá ànábì bá sọ̀rọ̀ yóò fi yiri ọ̀rọ̀ àwọn kan wò, bóyá ọ̀rọ̀ bàbá kan, bóyá ọ̀rọ̀ ṣéwù kan, àbọ̀rọ̀ wòlíì kan, àbọ̀rọ̀ ẹni tóun gbà pé ẹni rere ni, yóò kọ́kọ́ fi yiri ẹ̀ wò ná pé tán bá gbà ń gba ọ̀rọ̀ ànábì, tán bá gbà ní gbọ́rọ̀ ànábì. Bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ṣe rílẹ̀ nínú ààrẹ nìkan tí ń sọ ń jò ní ìpé tọ̀ ká ní àkálà àwọn bàbá wa tó bá ṣe pé àpò èlùbọ́ àbápò rẹsì òun ni wọ́n ń dàbò àwọn obìnrin wọn lójú pẹ̀lú nìkọ́ọ̀bù tẹ́yìn sọ̀rọ̀, tó bá yẹ pápò làwọn ń lò tán fi ń bojú, á lò ó, á lò. Àwọn gbàtà àti balọ́dọ̀ àwọn bàbá wa, ẹ má kàdísì kankan fún wa, ẹ má kàáyà Kùránì kankan fún wa ń bíbáyìí. Tẹ́rí nǹkan bẹ̀ wọ́n, tẹ́rí nǹkan bẹ̀ wọ́n. Òun náà sì máa sọ pé ọmọlẹ́yìn ànábì tòótọ́ lòun. Rárá, èèyàn lè jẹ́ ọmọlẹ́yìn ànábì tòótọ́ kírú ìròyìn yìí máa bẹ lára rẹ̀. Ta'si rasula wa taz'umu hubbahu hadha la'amri fil qiyas shani'u. Ó ń ṣe ànábì sallallahu alaihi wasallam, ó sì ń kílèmù pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Dábáníká náà gbèsè làákàyò kò jọra wọn, irọ́ ni. Àfáwà Umar ibn al-Khattab lẹ́yìn ìgbà tí ànábì sọ pé irọ́ o, àfi tí n bá tó ní tó bá tó nífẹ̀ẹ́ mi ju ẹ̀mí ara rẹ lọ. Umar wá dákẹ́, ó dákẹ́ díẹ̀, ó wá sọ pé al'an al'an. Umar wá sọ pé nísìnyí mo ti nífẹ̀ẹ́ sí ọ ju ẹ̀mí ara mi lọ sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì wa ní al'an al'an, ẹ̀hẹ́n, ìsìn ló tó ṣe kí ni o, ló tó di olùgbàgbọ́ òdodo, ìsìn ló tó di olùgbàgbọ́ òdodo radiyallahu ta'ala anhu. So bí Umar ṣe jẹ́nu. Bákan náà, afáwà Umar ibn al-Khattab radiyallahu anhu, àwọn stands tó ní àbí ipa tó kó nínú ẹ̀sìn yìí tọ́lọ́hun ọba tó fi Umar ṣe sábàbí, ó pọ̀ gan o, ó pọ̀ gan nínú àwọn nǹkan tọ́lọ́hun ọba ṣe fún Umar tó ṣe wípé exceptional ni, àfẹ́ ẹ̀ mọ́ ríru ẹ̀, àfẹ́ ẹ̀ má ni mo pè wá, àfẹ́ ẹ̀ mọ́ ríru ẹ̀. Òun ni pé ọ̀rọ̀ Umaru máa ń sábà ṣe déédéé wáyé Ọlọ́run. Ntọ́lọ́run bá fẹ́, ntọ́ bá fẹ́ fún information tó bá fẹ́ fún àwọn èèyàn, Umaru ó ti sọ̀rọ̀ tó yẹ pé wáyé revelation sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, yóò wá sọ ọ́ dòdòdò pé ntí Umaru sọ yìí náà ni yóò ṣe déédéé ntí Umaru sọ radiyallahu ta'ala anhu. Pé lápèjúwe, Nígbà tọ́lọ́run ọba ń ṣe ọtí léèwọ̀ nípele ìpele, ìgbà kan lọ́lọ́run ọba ní tó bá ti fẹ́ kírun kán má mutí, àti àwọn stages tọ́lọ́run bá fi kọ ọtí. Tọ́ Umaru ló wá sọ pé Allahumma bayyin lana fil khamri bayanan shafiya. Ọlọ́run, a fẹ́ àlàyé tó clear nípa ọtí. Gbogbo eléyìí kò ṣe dáadáa. Umaru ló bẹ lọ́run. Àsìkò yẹn báyìí àyà ń sọ̀kalẹ̀ pé innamal khamru wal maisir wal ansab wal azlam rijsun min amali shaitan fajtanibuhu. Ọlọ́run sọ pé ó yá, ọtí èèwọ̀ ni, èèwọ̀ ni. Nínú àwọn nǹkan tó ṣe wípé ráàyè Umaru ó ṣe kí ni o, ó ṣe déédéé ráàyè, ó ṣe déédéé wáàyí tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún Anábì sallallahu alaihi wasallam. Òun ni àwọn asrọ̀ Badru, àwọn táwọn mùsùlùmí mú lẹ́rú nínú ogun Badru. Tó gbàtán mú wọn lẹ́rú tán, Anábì sallallahu alaihi wasallam ó béèrè ìmọ̀ràn lọ́wọ́ àwọn sọ̀hábà pé tó kí ni ń tẹ́ rí, kí ni tá a ṣe fún wọn? Abubakar ó lópinion pé tó ẹ jẹ́ ká gba fídíà lọ́wọ́ wọn, àwọn èèyàn wa ni wọ́n, ọmọ fámílì wa làwọn tá a mú lẹ́rú yìí, ẹ jẹ́ gba fídíà lọ́wọ́ wọn, yọ́ lọ́wọ́ bọ́ yóò padà ṣe kí ni o, yóò padà jẹ́ ṣàǹfààní, yóò padà gba Islam. Opinion Abubakar ni. Umaru ní èmi ò rí bẹ́ẹ̀ o, ntẹ́mi rí ni pé ẹ jẹ́ á pa wọn, ntẹ́mi rí ni wọ́n ká ṣe kí ni o, ká pa wọn, radiyallahu anhu. Anabi sallallahu alayhi wa sallam, opinion Abubakar yẹn ló wá lọ fún, torí pé òun ló rọ̀ níbi tí ò sí wáyù ni o, torí pé wọ́n ní ṣá anabi lẹ́ṣà nǹkan méjì tí kan le tí kan rọ̀, àfi kó mẹ́tò rọ̀, àyàfi táwọn èèyàn bá ti fẹ́, àfi níbi táwọn èèyàn bá ti fẹ́ fọwọ́ pa àlà Ọlọ́run ọba lójúlókù sallallahu alayhi wa sallam. So èyí tí Abubakar mú yẹn pé ẹja fi wọ́n lẹ̀ ká gba fídíà lọ́wọ́ wọn, òun là Abubakar mú, òun náà wá ṣe. Kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Àyà sọ̀kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó wá ń support opinion ọmọ rẹ̀ náà, kò correct bẹ́ẹ̀ ṣe ṣe kí ni o, bẹ́ẹ̀ ṣe gba fídíà lọ́wọ́ wọn, ṣe ló yẹ kẹ́ ṣe kí ni o, ṣe ló yẹ kẹ́ tẹ̀lé tí Umaru sọ radiyallahu anhu. Bákan náà, nínú àwọn ibi tọ́lọ́run ọba tí ọ̀rọ̀ Umaru tó ti ṣe déédéé wáhì, ibi tọ́rọ̀ rẹ̀ ti ṣe déédéé wáhì, òun ni kí ni o, òun ni ọ̀rọ̀ anábì ẹ̀ mas'ala talaq, ibi táwọn èèyàn ti ń táwọn obìnrin ti ń da ànábì láàmú, ti ń dóbìnrin láàmú, àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ń da láàmú sallallahu alayhi wa sallam wa radiyallahu anhun. Umaru wa lọ bá ànábì pé ó má para rẹ̀, má dára rẹ̀ láàmú, tó Ọlọ́run ọba lè ṣe èyí tí ó lóore, yóò sọ àwọn obìnrin tí ó lóore jù wọn, àwọn tí wọ́n ń dẹ̀ láàmú yìí lọ, torí obìnrin ò lè má ṣèṣe obìnrin. Ọlọ́run ọba lè ṣe kí ni o, yóò lè ṣe àwọn tó lóore, má fúnra rẹ̀ ń problem rárá, ìrìnsẹ̀ ọlọ́ àyà sọ̀kalẹ̀ náà ní pẹ̀tọ́, má fúnra rẹ̀ ń problem lóòótọ́ bí Umaru ṣe sọ. Ọlọ́run ọba lè ṣe àwọn tó ń ṣe kí ni o, táwọn bá jókòó jẹ́, Ọlọ́run ó ṣe àwọn èyí tí ó lóore jù wọn lọ. Àyà sọ̀kalẹ̀ lórí ẹ̀. So àwọn occasion bẹ́ẹ̀ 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 ni Umaru ó sọ̀rọ̀. Àyà hijab náà, àyà hijab, Umaru lọ bá Ànábì pé sallallahu alaihi wasallam, báwọn ìyàwó rẹ̀, àwọn obìnrin mùmínì bọ́n ṣe ń jáde yìí kò fẹ́ da tó, ó yẹ kán wà ní ipò ọ̀wọ̀ kan àbí ipò àpọ́nlé kan láàrin àwọn èèyàn. Ń ṣe Ọlọ́run bóyá kẹ́ ẹ bá wòye sí. Àyà hijab sọ̀kalẹ̀. Umaru ló mú suggestion yẹn wá sallallahu alayhi wa alihi wasallam wa radiya anhu Umar. So irú èèyàn tó jẹ́ nù. So wá yìí máa sábà wá láti wá support tí Umaru bá sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé wá rí bí Umaru ṣe rí, bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba òun ní títí tànàbí fi kú, ó jẹ́ yẹn, ó jẹ́ ní eré ẹni tànàbí yọ́nú sí ni. Kódà ó láwọn stáǹdì tó dúó nígbà tí ànábì kú kan tó fi Abubakar jẹ. Nígbà tán fi Abubakar náà jẹ, òun náà ní sọ fáwọn èèyàn pé à, ta ló tó bẹ̀ láti gba wájú Abubakar nínú yín? Kò sẹ́nì kankan tó tún lọ́lá jù lọ́nù wa, Abubakar náà ni, òun náà ni ó jò lórí àwọn mùsùlùmí. Umaru lẹ́ni àkọ́kọ́, Umaru, Abu Ubaida ibn al-Jarrah, Abdullahi ibn Mas'ud, nínú àwọn tí wọ́n wà ní Saqifa bí tí wọ́n ti ṣe Ibi tí wọ́n ti ṣe bẹ́yà àmà àbí àkhassa, ibi tán ti ṣe ìgbà pé àgbà ọ́ bí pé kò jẹ́ kí ni o, kò jẹ́ olórí fáwọn mùsùlùmí. Ibẹ̀ ni wọ́n ti ṣe alákọ̀ọ́kọ́, radiyallahu ta'ala anhu. So eléyìí Umaru nípa tó kó mẹ́ tó yẹ pé ìtàn ṣàfilọ́lẹ̀ pé ah, Umaru try gan. Ṣe bí Abubakar ṣe wá jẹun, òun àti Umaru bákan náà ni wọ́n, nípa wípé tábùbákiri ó bá ṣe nǹkan báyìí, ẹ jẹ́ n rí Umaru, ẹ jẹ́ n rí Umaru. Kódà gan nǹkan kan ṣẹlẹ̀ ńjọ́ kan, wọ́n máa ń pè nìkan ní Uyayna ibn Hisn, òun àti ọ̀rẹ́ rẹ̀ kan. Tó ànábì bulẹ̀ fún wọn, ànábì bulẹ̀ fún wọn. So ní wọ́n dé lójú ogun kan ni ó ṣàbù, ó fún wọn pọ́ṣán ilẹ̀ kan pé kó jẹ́ tiwọn. Tó nígbà tí Abubakar wájá Abubakar, tábùbakar jẹ́ khalifa náà, tún wá bá Abubakar pé tó àwọn nídìí àwọn pọ́ṣán àwọn ilẹ̀ kan sí. Tó Umaru wá sọ, Abubakar wá sọ wọn pé tó mo agree pẹ̀lú pé ànábì fún yín níjó ní kémi náà fún yín, kò sí tó burú mbẹ́. Àmọ́ o, mi lè grant kìíní illa bi shahadati Umar, àfi tí Umar bá tó ṣe kíni o, tó bá tó jẹ́rìí sí, àfi tí Umar bá tó gbà pé n tí mo award fún yín kẹ kó jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, àfi tí Umar bá tó gbà lóòótọ́. Tó nọba wá wá Umar lọ, wọ́n ti kọ̀wé, wọ́n ti sáyẹ̀nsì pé tó Umar ló kù báyìí. Gbàtí Umaru wá dé, gbàtán dọ́dọ̀ Umaru pé tó àti Abubakar là ń bọ̀, ó sì ti fún wa ní portion ilẹ̀. Tó bàtà Abubakar fún yín portion ilẹ̀ wa ní la yatimmu hadha illa bi shahadati Umar, kò lè tí ì pé àfi kí Umaru kò ṣe kí ni o, àfi kí Umaru jẹ́rìí sí, radiyallahu anhu. Àní ẹ̀ tọ́ gbàtí Umaru tó wò ó ń tán kọ, ló bá ní tọ́ èmi ò fọwọ́ sí o. Ní àá waylaka ya ibn al-Khattab, ànábì fún wa ní nǹkan, khalifa rẹ̀ náà fún wa ní nǹkan, wọ́n náà sọ pé ò fọwọ́ sí. Ó ní ìdí tá ànábì fi ń fún yín jò ní kana yata'allafu qulubakum wal islamu dhalil. Ànábì máa ń wá bò ní ó ṣe ṣe kíni, bò ní ó ṣe fa ẹ̀mí yín mára, torí pé Ìsìláàmù lẹ nígbà náà, torí ẹ̀ lànábì ṣe ń fún yín ní gift, fún yín, fún yín, fún yín, fún yín. Torí ẹ̀ nínú àwọn tá a fi ṣe dáwà ni pé ká ní ọ̀rọ̀ ńláńlá tá a fi mọ̀ fáwọn èèyàn mọ́ra. Ẹ̀rí kí wọ́n dídí mọ̀ fáwọn èèyàn wọn ní kí ló ń ṣe à, mo fẹ́ káwọn èèyàn kàn fi gba Ìsìláàmù. Wàláhì inú súnà ni tọ́pọ̀lọpọ̀ ò ṣe mọ́ nílé ni, súnà tọ́pọ̀lọpọ̀ èèyàn ò ṣe mọ́ lé ní òun nìyẹn. Tó Umaru wá sọ pé tó ànábì máa ń ṣe kí ni o, ànábì máa ń ṣe bẹ́ẹ̀ fún yín torí pé Ìsìláàmù lẹ lásìkò náà, so ó sì ń wá, ó fẹ́ kó ọkàn yín jọ kó lè nílẹ̀ lórí Ìsìláàmù. Àwọn ìgbà tí Ìsìláàmù ti ṣe kí ni o, tó ti wá da lágbára báyìí, irọ́, ilẹ̀ yẹn gbogbo mùsùlùmí lónìí. Tó làwọn yẹn bá padà lọ bá Abubakar, wọn wá pẹ̀tọ́ anta khalifatu am Umar, ṣé wọ́n ní khalifa àbí Umar? Umar bá ní bal huwa in radiya bi, òun ni khalifa tó bá ṣe pé ó sọpọ́tì, tó bá ṣe pé ó bá sọpọ́tì tí mo bá sọ. Tó Umar náà ti ń lọ sí ọ̀dọ̀ Abubakar radiyallahu anhu. Ìgbà tó débẹ̀, ó bá sọ fún Abubakar pé tó ilẹ̀ tẹ́ ẹ bù fáwọn èèyàn, ṣé ìwọ ló ní ni, ṣé property tiẹ̀ ni àbí tí gbogbo àwọn mùsùlùmí? Ẹgbọ́n tó béèrè lọ́wọ́ Abubakar, ṣé property tiẹ̀ ni àbí tàwọn mùsùlùmí? Ahiya laka khassa aw li jama'atil muslimin? Wọ́n ní bal li jama'atil muslimin, jama'a mùsùlùmí ni. Ah, wọ́n nígbà tó wá jẹ́ ti gbogbo mùsùlùmí, awsa'tahum mashuratan fi, ṣé o sì kí conscience wọn nípa tó fún tó bù fáwọn ilé, ṣé àwọn mùsùlùmí, ṣé gbogbo mùsùlùmí ló yọ́nú sí tó ń fáwọn ilé ní kínní? Abubakar ni àmú ó ṣe mọ̀ràn láàrin àwọn lọ́wọ́ àwọn eléyìí ní tí wọ́n sọnù. Umaru ní rárá o, ò lè fáwọn eléyìí o, gbogbo mùsùlùmí ló nílẹ̀ yẹn, gbogbo mùsùlùmí ló sì ṣàǹfààní ń bẹ̀. Abubakar wa ní tó ṣé mo ti sọ fún ọ pé ìwọ ni ìwọ lọ bá jẹ khalifa àwọn mùsùlùmí, ìwọ lọ bá mo sọ fún ọ pé anta aqwa minni, ó lágbára jù mí lọ. Ó ní ẹ wọ́n ní AlhamduliLlahi alladhi ja'alani ulzimu man huwa khayrun minni fi hadha al-amr. Ó ní ẹ èmi wo mo lágbára jù ọ lọ, Wọ́n dúpẹ́ fọ́lọ́run tó yẹ pé a gbé ọ̀rọ̀ yìí, ìjẹ́ ìjólórí lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, a gbé lórí ìwọ tó jẹ́ Abubakar, torí pé wọ́n lolóore, olóore jù mí lọ, olóore jù mí lọ. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn situations yẹ pé Abubakar ò ní ṣe kí ni o, kò ní take decision kan àfi kí Umar ṣe kí ni o, kò nípa tí ó kó ń bẹ̀. Wọ́n sì láwọn nǹkan tí wọ́n fi differ nínú àwọn opinion níbi àwọn cases bí ọ̀rọ̀ ogun, bí ta ni ó jò lórí ogun. Umaru ní opinion pé kí Khalid ibn al-Walid kó má jẹ́ kí ni o, kó má jẹ́ olórí, tó gbà pé ó máa ń kó àwọn mùsùlùmí. Òun Khalid lágbára gan, ó sì máa ń believe pé àwọn èèyàn alágbára ni wọ́n. So bó ṣe máa ń believe pé àwọn èèyàn alágbára ni wọ́n yẹn, ní wá máa ń jẹ́ káwọn èèyàn nǹkan máa ṣiṣẹ́ ju ntágbára wọn ká lọ. Ní tí wọ́n máa ń bí Umaru ń nìyẹn pé huwa yutiqu ma la yutiqun wa yuhammiluhum ala ma yutiqu huwa. Ní tí Umaru máa ń sọ fún Abubakar nìyẹn pé Khalid lágbára, àwọn ò sì lágbára, òun yóò tún wá force wọn lórí tó yẹ pé strength tí ẹ gbé, strength tí wọn ò gbé. So lórí bó ṣe ń bí Abubakar fi sọ pé irọ́ o, ẹni tá ànábì mú lórí lè yọ o. So Umaru lópinion pé kó sack Khalid, kó fẹ́ lómi, kó fi Abu Ubaida kó fi jẹ olórí. So lásìkò yẹn wọ́n settle rẹ̀ láàrin ara wọn pé tó ọ́ di opinion tiẹ̀ mú ni, èmi náà ó di opinion tiẹ̀ tèmi mú. So eléyìí tí máa ń ṣẹlẹ̀ láàrin ara wọn dáadáa tí wọ́n sì mọ̀. Tó ìgbà tó súnmọ́ àsìkò tá Abubakar ó kú radiyallahu anhu, Abubakar ló ṣe kí ni o, òun ló fa Umaru kalẹ̀. Ó pe Uthman bin Affan, ó pe Abdurrahman bin Auf pé tó kí lẹ rí sọ sí Umar? Ah, wọ́n ní anta akhbaruna bih, wọ́n mọ Umaru jù wá lọ. Ẹ̀ tòun ti bẹ́ẹ̀, kí ni opinion yín pa rẹ̀? Ní tí wọ́n sọ ni wípé ya'lamullah, Ọlọ́run bá gán mọ̀ pé anna batinahu khairu min zahirihi, inú Umaru ó lóore ju ìta rẹ̀ lọ. Wa laysa fina mithlu, wa laysa fina mithlu, kò sírù rẹ̀ láàrin wa. Tọ́ Abubakar lóhun ti gbọ́. Àwọn kan ti wá gbọ́ pé tó Umaru ni Abubakar fẹ́ fà á lẹ̀ láti jẹ́ khalifa ńgbà tí ti ń bẹ lórí sick bed tí ó kú lé lórí. Àwọn wá bá pé Umaru ló fẹ́ fi jọ lórí, èèyàn tó lè mọ̀ ní. Tọ́ Abubakar ní ẹ má worry, líle tó lè yẹn yóò padà fílẹ̀. Idha sara hadha al-amru ilayhi, tí ọ̀rọ̀ yìí bá padà dọ́wọ́ rẹ̀, tó bá padà jọ lórí àwọn mùsùlùmí, kò ní lè mọ́. So ẹ̀wọ̀n pé àwọn sàábẹ́ ànábì wọ́n mọ̀ pé Umaru lè, ó lè náà nù. Líle tó le ó inherit ẹ̀ ni gẹ́gẹ́ bí nature. Ó líle tó le, bàbá rẹ̀ náà le. Ibo láti mọ̀ pé bàbá rẹ̀ le? Ọ̀rọ̀ tí Umaru gangan fúnra rẹ̀ pé kana abi yut'ibuni idha amilt, bàbá mi máa ń fi mí ṣe wàhálà gan, wa yadribuni idha qassart, kódà ìmọ̀ ń lù mí tó bá rí pé mo fẹ́ rí lapses kan, kò tiẹ̀ ní pardon mi, yóò lù mí lùkulù, kò sí ní jẹ́ ń sinmi. So àwọn Banu Adi, àwọn Banu Makhzum, èèyàn tí máa ń le ni wọ́n. Àwọn Banu Tamim, èèyàn tí máa ń le làwọn náà nínú nature wọn. So èèyàn náà gbọ́dọ̀ gbólé náà yé nú àwọn nọ́ọ̀sù téèyàn bá ń rí tí àwọn eléyìí wọ́n máa ń le nínú family wọn ni. Umaru le, Khalid ibn Walid òun náà le, family Umaru ni, àwọn náà àwọn Banu Makhzum ni. Abu Jahali nature tiẹ̀ náà le, family Umaru ni, náà Banu Makhzum ni. Ikrima ọmọ Abu Jahal, family Umaru ni, nídìílé ìyá àwọn náà máa le. So bí wọ́n ṣe máa ń rí nù. So ẹ̀rù ń bà wọn sàbí ànábì pé Umaru le, kí wá lóde tó ṣe pé ìwọ ó lè nídìí ẹ̀sìn Ọlọ́run lásìkò yìí? Òun náà ọ àmọ́ pè lẹ́sìn fáwọn èèyàn pé líle tí ẹ̀yẹn gan lẹ̀sìn. Nínú táwọn èèyàn fi máa ń da, wọ́n fi máa ń da àwùjọ rúnú o. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé nature tèmi, èmi le o. Nature tèmi, àrínú àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé kó tó di súnà kò di súnà o, tó bá bínú báyìí yóò sọ sánmà dilẹ̀ ni. A sì rínú àwọn èèyàn tó yẹ pé nature tiẹ̀ kò ní fẹ́ kẹ́nìkan kọ́rọ̀ ẹnìkan borí tòun láyé, ọ̀rọ̀ tòun ló gbúdọ̀ ṣẹ. Àwọn kan nílò nature báyẹn náà, tán bá wá ń ṣẹ̀sìn lórí nature wọn yẹn ni wọ́n fi máa ṣe, ní wọ́n máa darí ẹ̀rí sí pé láíláí ẹ lè mú wọn láyé, wọ́n ò rí nǹkan míì sọ. So àmọ́ àwọn sàábí ànábì, àwọn mùsùlùmí àná, nature wọn, wọ́n máa ń jẹ́ kán mọ̀ pé àná nature tèmi nù. Wọn à ní lọ mẹ́sìn gẹ́gẹ́ bẹ́yìn ṣe máa ń ṣe lénìí. Gbogbo ẹ̀ náà lẹ́wàá wẹ́rí ẹ̀sìn fún.
Ẹ wá máa fi justify tẹ́ ẹ bá ṣe nínú àwọn nǹkan tẹ́ fi ń da àwùjọ Islam rú lásìkò yìí nù. Wọ́n tó bá mọ̀, tó bá jẹ́ pé nature tiẹ̀, nature kì í gbọ́ kì í gbà ni, tó sì gbé dáwà òdodo dání, gbé nature rẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ní tó òdodo bá preach ni kò máa preach lọ. Má wẹ́rí nature rẹ̀, ẹ̀rí nature tí ó tó ṣe wípé ó kù díẹ̀ lára rẹ̀, kó a máa pè, kó yẹ pé òun ló máa pè lẹ́sìn fáwọn èèyàn. Eléyìí ó fẹ́ àkíyèsí o. Tọ̀, kò sí ní táwọn sàábì ànábì ń bẹ̀rù pé Umaru le ètò, àmọ́ Abubakar ní tó ẹ fílẹ̀, tó bá ti di khalifa àwọn mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ líle rẹ̀ yẹn yóò fílẹ̀. Tọ̀, Umaru bá kéde, Abubakar kéde fáwọn èèyàn pé Umaru òun ló lórí àwọn mùsùlùmí. So Abubakar ò tí ì kú tí Umaru ti ń jẹ́ tó ti jọ lórí, tó ti wà lórí sick bed, àmọ́ kò wà active dáadáa mọ́. So ìjó lórí àwọn mùsùlùmí ó sì béèrè kéèyàn ṣe kíni o, kéèyàn lágbára dáadáa, kéèyàn sì ṣe kíni o, kó wà active, kó lè yóò ṣe gbá yóò ṣàwo. So Abubakar ò wà active mọ́, òun náà ti mọ̀ pé tó àárẹ̀ ilé àárẹ̀ kú ni. So ìgbà tí Umaru ó wá ṣe, tí ó wá ṣe kútúbà nígbà tán yẹn ló lórí, ìgbà tí ó ṣe kútúbà, ó ní qad balagani anna ashaba rasulillahi sallallahu alayhi wa sallam khafu shiddati wa abu gildati. Nínú àwọn kútúbà tó kọ́kọ́ ṣe nù pé tó ó dé tí gbọ́ mi o, pẹ́yìn sàábí ànábì, pé ẹ̀rù ń bà yín pé mo lè, ẹ̀rù ń bà yín pé èèyàn tí ó rọ̀ ní mí. Fa wallahi sadaqtum, bó ṣe rí náà nù, wallahi bó ṣe rí náà nù, mo lè lóòótọ́, àmọ́ ẹ jẹ́ n ṣàlàyé ìdí tí mo fi lè láwọn ibi tí mo ti lè. Kana Rasulullah sallallahu alaihi wasallam lam yakun yamna'u ahadan yas'alu. Ànábì irú èèyàn tó jẹ́ ni wípé pé lè kọ̀ fún èèyàn, tán bá bí ní nǹkan yóò fún wọn ni. Tí èèyàn bá bí gba ànábì ní nǹkan pé ànábì fún mi ní nǹkan, yóò fún. Kò ànábì ò kí ń sọ kò sí. Tá ànábì ò bá ní yóò wà fún, àbí tí ò bá ní kó sọ pé kó padà wá, òun ó padà fún sallallahu alaihi wasallam. Mo á wò wípé bá ànábì ṣe rọ̀ yìí, àwọn èèyàn fẹ́, wọ́n lè fẹ́ mọ́ ṣe, wọ́n lè mọ́ fẹ́ rí gáàdì ẹ̀ dáadáa, torí ẹ̀ lèmi fi wò pé mo ní ìdí kí n lè pẹ̀lú ẹ̀. Ńlá ni Umar ó sọ pé dáàni adribu unuqahu ya Rasulullah. Tẹ́nìkan bá fẹ́ tó bá fẹ́ ṣe ṣànábì sallallahu alaihi wasallam, tó bá fẹ́ wúwà àrífín àbí nǹkan, Umar ó ní jẹ́ kí n sọ orí ìwèrè yìí kalẹ̀ kó lọ́rùn rẹ̀ jáde, ní tí mo sábà ṣe ni, àbí kí Umar fẹ́ lé mọ́ ènìyàn. Ṣé wá rí Abubakar, idha jahara bil Qur'an galabahu al-buka. Tí Abubakar bá ké Kùránì sókè, ẹ̀rí pé yóò máa sunkún ni. Fa khashitu an yatma'a fihi an-nas. Ẹ̀rù wa ń bà mí tó bá jẹ́ khalifa káwọn yàrá máa wò wípé èso ẹgbẹ́ ìjà rẹ̀ ẹja fi lọ́kùlọ̀ lọ, torí ẹ̀ mo ṣe le. Fa'alamu ayyuhan nas, bọ́rọ̀ yìí ṣe wá dọ́wọ́ wa tá a di khalifa yìí, i'lamu anna tilka shidda qad da'ufat. Ẹ wá mọ̀ pé líle tí mo lè yẹn ó ti lẹ̀ báyìí fáwọn àwọn ahlul afaf wal kifaf, àwọn èèyàn, àwọn tí wọ́n tán jẹ́ èèyàn dáadáa, àwọn tí wọ́n yé ṣàbúrú, mo ti rọ̀ fún wọn. Ẹ wá ráwọn tí wọ́n ń bìlífù pé àwọn ní strong ẹnu yín, ẹ lọ mọ̀ wípé líle yẹn tún ti lágbára sí. Ẹ lọ mọ̀ pé líle yẹn ti ṣe kí ni o, ó ti lágbára sí. Radiyallahu ta'ala anhu. Tó bí Umaru ṣe rí nù. Ìgbà tó di pé àlámọ̀rí àwọn mùsùlùmí dọ́wọ́ rẹ̀, àkọlọ̀ kó mọ́ṣàbà yọ́nú sí àfáwà Umar ibn al-Khattab radiyallahu anhu. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó lágbára gan. Kódà àwọn èèyàn fi lọ́lẹ̀, wọ́n fi lọ́lẹ̀ pé á Umaru rọ̀, ó wá di ẹni tó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, ó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ débi pé sáfíìsì tí ń fún àwọn jàmáà mùsùlùmí, ẹ lè má fẹ́ rọ lórí mi tí ó lè tó lè ṣe. Ibi tó wá rọ̀ fún wọn dé, àwọn tó bá jẹ́ ọ̀lẹ, tó jẹ́ olùgbàgbọ́ òdodo tí wọ́n léèyàn, ó rọ̀ fún wọn gan. So àwọn tí wọ́n jó pó, àwọn tí ò rẹ́ni tán rẹ́ni kéta fún wọn, Umaru ní máa lọ ń ṣe kí ni o, ní máa lọ ṣe gbọ̀nyí sí wọn, yóò lọ pọnmi fún wọn lé, yóò máa wọn mọ wọn lọ sọ́jà tí wọ́n yóò lọ ra nǹkan bá nídìí fún wọn. Khalifa nu o, radiyallahu anhu. Torí ẹ̀ afáwa Umar ibn al-Khattab radiyallahu anhu, nígbà tó jọ lórí àwọn mùsùlùmí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó gba iṣẹ́ tó pọ̀ ṣe látọwọ́ rẹ̀.
Nínú iṣẹ́ tí Umar ibn al-Khattab radiyallahu anhu tó ṣe lásìkò khilafa rẹ̀, òun ni wípé ẹni àkọ́kọ́, òun lẹni àkọ́kọ́ tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn innovations, àwọn iṣẹ́ tí tó mú ìjọjú wá, tó mú ìdàgbàsókè báwùjọ rẹ̀. Èyí tí Umaru ṣe kìí ṣe kékeré. Awwalu man dawwana diwan, Umaru lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ní ìwé tá a fi mọ document gbogbo àwọn nǹkan tí ń lọ níjọba rẹ̀. Umaru lẹni àkọ́kọ́, ní khalifa, ní ẹni alákọ̀ọ́kọ́. Pẹ̀tọ́ àwọn ọmọ ogun, gbogbo list àwọn tí wọ́n ń bẹ nínú ìlú wa, kí ni tó wọlé, àwọn wo ni, àwọn wo láti fún ní nǹkan, àwọn wo ló kù. Umaru lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé pé tó gbogbo ọmọ ìlú ní ó máa gba salary, radiyallahu ta'ala anhu. Gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, gbogbo wọn ni wọ́n ń gbowó oṣù ní Baitul Mal, nínú ilé owó àwọn mùsùlùmí. Nǹkan yẹn Ọlọ́run ọba fi kẹ́ Umaru púpọ̀. Ṣé ẹ mọ̀ ọ̀dọ̀ àwọn tó ti rí, ọ̀dọ̀ àwọn tí Umaru ti rí ìṣe yẹn, ọ̀dọ̀ àwọn Persian ni. Nígbà tí àwọn mùsùlùmí lọ sójú ogun tán ti ń pọ̀, tọ́rọ̀ ogun ti ń pọ̀ gan, wọn àmọ́ bá ṣe máa ṣe. Ẹnìkan ló wá mú ìròyìn yẹn wá pé àwọn Persian báwọn máa ṣe ń ṣe lọ́dọ̀ tí wọ́n nìyí, àwọn máa ń ní tán máa ń document gbogbo nǹkan sí. Umaru ní fama yamna an naf'al, kí ló ní káwa náà má ṣe tọ́. Ó tápù rẹ̀ lọ́dọ̀ àwọn kèfèrí, ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn kèfèrí. Tó ti yé bá ní nísìn, Ìsìláàmù ó fàyè gba kéèyàn mú ọgbọ́n òye ní tí ó bá mú dàgbàsókè fún èèyàn, lópin ìgbà tí nǹkan náà bá ti tako mabadi'u ẹ̀sìn èèyàn àti tí Ìsìláàmù mú wá. Lópin ìgbà tí ò bá ti tako, Ìsìláàmù fẹ́ ká ṣàǹfààní lọ́dọ̀ gbogbo àwọn ìran àwọn èèyàn tí wọ́n ń bẹ lórí ilẹ̀ ayé. A ti sọ fún wa lánàá bí Ànábì sallallahu alaihi wasallam òun náà tako lọ́dọ̀ àwọn kèfèrí. Laqad hamamtu an amna anil ghila, mo ti fẹ́ kọ gíla pé táwọn obìnrin bá ń breastfeed kán má ṣe kí ni o, kọkùnrin wọn mọ́ súnmọ́ wọn. Àwọn ìgbà tí mo rá àwọn Róòmù táwọn máa ń ṣe, wala yadurru awladahum shay'a, kèésì ní àwọn ọmọ wọn lára, mo ní ká máa ṣe, káwọn mùsùlùmí máa ṣe. Gbogbo ohun tó bá ti jẹ́ dáadáa, gbogbo ohun tó bá ti jẹ́ dáadáa fún ọmọnìyàn, Ìsìláàmù gbà wá láàyè. Àbọ́gbọ́n, àbóye, àbí tí ó bá ṣàǹfààní, Ìsìláàmù gbà wá láàyè ká tàpẹ̀ lọ́dọ̀ anybody. Kèfèrí nù, kèfèrí nù. Kí ni ká ti wá sọ ń bò ń bí dáa? Tá a bá ti rí ọgbọ́n lọ́dọ̀ ń bí dáa, àbí tá a bá rí ọ̀rọ̀ tí ó ṣàǹfààní lọ́dọ̀ ń bí dáa, so kò sí ní tó ní ká má ṣe kí ni o, ká má mú. Àwọn mùsùlùmí ò tiẹ̀, wọ́n ti ẹ̀ takorú nǹkan báyìí látàná wá, àmọ́ bó ṣe wá di ìṣù lásìkò yìí tó kò sí ní tó fà ju wípé dáàfù mustawa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ti ká ní ìwòye sí bó ni àwọn sálàfù bó náà ṣe lògbésí ayé wọn. Tẹ́ bá mọ báwọn sálàfù ṣe lògbésí ayé wọn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe wípé ọ̀dọ̀ àwọn tẹ́yìn gbà pé ní àná ni wọ́n náà ti táàpù ẹ̀ tó dẹ̀ ṣàǹfààní fáwọn. Wàláhì bó ṣe rí nù. Torí ẹ̀ àfáwà Umar awwal man dawwana diwan, òun lẹni tó kọ́kọ́ gbé ká máa document gbogbo iṣẹ́ ìlú kó lákọọ́lẹ̀. Òun lẹni tó kọ́kọ́ award pé ká àwọn ọmọ ìlú ká máa gbowó oṣù. Àfáwà Umar ibn Khattab radiyallahu anhu. Nínú iṣẹ́ tí Umar ṣe, òun ni ẹni tó ṣe wípé ó sún maqam Ibrahim, ó sún kúrò lára bẹ́ẹ̀tì. Ẹ rí pé tá a bá lọ sí bẹ́ẹ̀tì nísìnyí yẹn Káàbà, tá a bá lọ, a rí pé maqam Ibrahim yẹn kò sí lára alé mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ara alé ló wà, ara bẹ́ẹ̀tù ló wà. So àmọ́ Umar ibn Khattab wípé àwọn yóò fẹ́ ṣe tọ́wá, wọ́n parí tọ́wáfù tán, wọ́n fẹ́ yẹn náfìlà méjì lẹ́yìn maqam Ibrahim. So tọ́wáfù, àwọn tó máa ń ṣe tọ́wáfù bí òní ṣe kí ni wọn nígbàdùn tọ́wáfù, òun náà fi sùn, òun náà fi sùn sáyè tí kálukú wa ń rí. A tún rí gbọ́ pé khalifa mi, àwọn ẹlòmíì ní Harun Rashid ni, àwọn ẹlòmíì ní Ma'mun ni, pé ó tún sún sẹ́yìn sí. Àmọ́ ala kulli hal, àfáwà Umar ibn Khattab òun ló sún maqamu Ibrahim, òun ló sún kó omi tó wà. Bákan náà nínú iṣẹ́ tí Umar ṣe, òun ló fẹ́ mọ́ṣáláṣí masjidu anabi sallallahu alayhi wa sallam, òun ló ṣe kí ni o, òun ló fẹ́. So kò change structure rẹ̀, àmọ́ ó fẹ́ dáadáa, ó gbáàyè dáadáa, radiyallahu ta'ala anhu. Nínú àwọn iṣẹ́ tó ṣe, òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ́ ìtẹ́, àbí ká sọ pé ní ló tẹ́ sínú mọ́ṣáláṣí. Nínú àwọn iṣẹ́ tó ṣe, òun lẹ́ni àkọ́kọ́ tó ṣe wípé ó mọ súùrù kí Haram, kí haram lógiri ẹ pé sáà haram lélẹ́yìí tí wọ́n á mọ fẹ́ǹsì káàkiri rẹ̀, Umar ló ṣe, radiyallahu anhu. Àyílá gbayawo ló wà láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàyé Abubakar. Kí ló fà á tí Abubakar ò fi ṣerú nǹkan báyìí lásìkò tiẹ̀? Ìdí tó fà á òun ni pé Abubakar ó busy gan. Ẹnu píríọ̀dù díẹ̀ tó lò yẹn, láàrin ọdún 2 àti bí oṣù 6 tábubakar lò lórí khilafa, tí ń mójútó àti ẹ̀lẹ́ra ìgbogbo lé. So ọrùn dẹ àfáwà Umar lórí àlámọ̀rí àwọn mùsùlùmí, ló fi ń rá àwọn nǹkan yìí ṣe kí ni o, ló fi ń rí wọn ṣe, radiyallahu ta'ala anhu wa arda. Nínú àwọn iṣẹ́ tó ṣe wípé àfáwà Umar radiyallahu anhu tó ṣe títàn ò lè gbàgbé, òun lẹ́ni àkọ́kọ́ tó gbé òǹkà kámọ́ ka òǹkà hijira, ká ṣàgbékalẹ̀ rẹ̀ pé ókè ọdún alákọ̀ọ́kọ́ lẹ́yìn hijira ká máa fi ṣòǹkà wa mùsùlùmí. Umar ibn al-Khattab ló gbé kalẹ̀, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọ́nú sí. So khalifa yìí, ìyẹn Umar ibn al-Khattab, amirul mu'minin, ó jẹ́ nìkan tó ṣe wípé wíwáyé rẹ̀ ó wá ṣe gbogbo ọmọnìyàn, ó wá ṣe wọ́n láǹfààní ni tí è ṣe kékeré. Ó sì wá kún àsìkò rẹ̀ kẹ́kẹ́ fún déédé, ká ṣe déédé fọ́mọnìyàn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. So Alimami Ibn Kathir wọ́n mú jáde nínú Al-Bidaya wa Nihaya. Àwọn mùsùlùmí lọ jagun kan. Nígbà tí wọ́n wọnú ilẹ̀ inú àwọn wìláyà àwọn Róòmù ni. So ẹnìkan wá wà tó ṣe wípé òun ló ó ti bá àwọn mùsùlùmí ṣe súlhù tẹ́lẹ̀. Lásìkò tí wọ́n wà ní eré àbẹ̀yẹn, ó tún wá ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Tọ̀ ọwọ́ àwọn mùsùlùmí wá padà tẹ́. Ní tó ṣe ni pé ó pa àwọn sàbí ànábì, òun ló pa Bàrá, òun ló pa Bàrá nínú àwọn sàbí ànábì àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tí wọ́n wà ní ìjájú ogun yẹn, ó pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọwọ́ wá tẹ̀, wọ́n wá mú lọ bá Umar radiyallahu anhu. Gbà tí wọ́n dọ́dọ̀ Umar, wọ́n ní tó Hormuz náà máa ń pè Hormuz, ya Hormuz, kí ni wọ́n náà rí sí ìgbẹ̀yìn ká máa dalẹ̀? Tusalih thumma taghdur, tusalih thumma taghdur, ọmọ wá túnṣe á grant ẹ, á fi ọlọ́kàn balẹ̀, ó tún mọ̀ dààmú wa. Wọ́n ní tó inni qatiluka la mahala, ń pa ọ́, ń pa ọ́. Tó nìyẹn bá ní tó òun fẹ́ mú mi. Umaru ní ẹfún lómi. La ajma bayna al-qatl wal-atash, ìní kó òǹgbẹ àti ikú, ìní kò papọ̀ fún ọ. Ìgbà tán gbé omi fún, lọ́wọ́ rẹ̀ bá ń gbọ̀n. Wọ́n ní ma balu yaduka tartajif, kílé tọ́wọ́ rẹ̀ ń gbọ̀n? Wọ́n ní ẹ̀mí mi ò balẹ̀, bóyá ibi tí n bá ti ń mú omi lọ lọ́wọ́ lọ́ọ́ ti ṣe kí ni o, lọ́ọ́ ti pa mí. Umaru wá sọ wípé la ba'sa alayka hatta tashrab, ó ní problem títí tó fi mú mi, ó ní problem títí tó fi ṣe kí ni o, títí tó fi mú mi. Ló bá dá mi yẹn nù, ó dá mi yẹn nù. Umaru ní a'idu alayhi al-qadah, ẹ tún fi kọ́ọ̀pù bomi mu fún. Umaru ní ọkùnrin yẹn bá ní la hajata li bil ma'i, nídìí omi, innama uridu an asta'min, mo kàn fẹ́ gba ìfọ̀kànbalẹ̀ ni mo fi dábí ọgbọ́n báyìí. Umaru ní kadhabt, òpùrọ́ ni ọ́. Ìyẹn ni ó ti fi mí lọ́kàn balẹ̀. Ní àláíláí ń fi wọ́ lọ́kàn balẹ̀. Anas ọmọ ìyá Bara, òun ló wá sọ fún, ló wá sọ ní ìṣojú Umaru pé Umaru amantahu ya amiral mu'minin, ó ti fi lọ́kàn balẹ̀, ó ti fi lọ́kàn balẹ̀. Umaru ní ma baluka ya Anas, ana u'aminu man qatala bara'ata akhuk, man qatala bara'a akhak wa khiyara min ashabi rasulillahi sallallahu alaihi wasallam. Èmi ó fi ẹni tó ṣe wípé ó pa ọmọ ìyá rẹ̀, ó tún pa àwọn ẹni ẹ̀ṣà náà sàbí ànábì. Ó ní kìí ṣe bẹ́ẹ̀, bal shahadatul haqq, ìjẹ́rìí òdodo ni. Ìwọ ló sọ pé la ba'sa alayka hatta tashrab, ó ní problem títí tó fi ṣe kí ni o, tó fi mú. Pàmò ṣẹ́rì bàbá kò sí mú. Umaru bá dorí kodò, ó dorí kodò pé fa wallahi la ankhadi'u bi ghayri muslim, ìfẹ́ kó ṣe pé ẹni tí ì bá ṣe mùsùlùmí ni kó tàn mí kí n wá gba títàn. Ìfẹ́ kẹ́ni kó tó yẹ pé kì í ṣe mùsùlùmí ni kó tàn mí kí n wá ṣe kí ni o, kí n wá gba títàn. Radiyallahu ta'ala anhu. Tó lẹ́yìn Hormuz tán ni wọ́n pa á ní ah, la ilaha illallah, kò sọ la ilaha illallah o, èmi ni mo Èmi ni mò ń ṣe mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn pé ah, so abájọ ìdí táwọn èèyàn fi ń di mùsùlùmí lélẹ́yìí. Rajulun qataltu akhahu wa yashhadu li shahadatan tunjini minal maut. Ẹni tó ṣe pé mi mo pa sibling rẹ̀, èmi mo pa ọmọ ìyá rẹ̀, òun ni wọ́n ń jẹ́rìí gbè mí, ẹ̀rí tí ó là mí kò nu kú. Ah, wa li hadha aslama an-nas. So déédéé tẹ̀ ń ṣe ní táwọn èèyàn fi ń gba Islam, déédéé tẹ́ ẹ ní lára ní táwọn èèyàn fi ń di mùsùlùmí. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Kété ló bá gba Islam. Umar bá ní Allahu akbar, Allahu akbar. Odidi gọ́fúnà ilẹ̀ Róòmù ni o, olúwarí bá ń pè ẹ̀hẹ́n. So déédéé tẹ̀ ń ṣe fáwọn èèyàn, ẹ̀ ní ṣòpinya láàrin wípé lágbájá ara wa ni, eléyìí kìí ṣe ara wa. Gẹ́gẹ́ báwọn èèyàn náà ṣe máa ń ṣe léni, ẹni tó bá jára wọn kò lè ṣe mistake kí wọ́n announce pé ah, lágbájá o, mistake ni, wọ́n wẹ̀rì fún ni, wọ́n wẹ̀rì fún pé ah no, irọ́, ojú ògbúdọ̀ tọ́ máa kín, tó bá kú kí kinní kan ṣe kinní kan, àtúndọ́gbọ́n míì ni. Àwọn mùsùlùmí àná ò rí bẹ́ẹ̀. Wọ́n yìí ṣòpinya láàrin ẹni tó súnmọ́ wọn àtẹni tó jìnnà sí wọn níbi òdodo. Wọ́n yìí ṣòpinya láàrin ẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí ò jẹ́ mùsùlùmí níbi tó bá di kán fi òdodo rinlẹ̀. Bó ṣe káwa náà rínu, ká sì fi òdodo tó bá ń bẹ lọ́dọ̀ kálukú ká fi rinlẹ̀. Ara tó ń bẹ lára àwọn sàábì ànábì ni sallallahu alaihi wasallam. Òdodo tí ń bẹ lára àwọn èèyàn tán bá ti sọ báyìí, wọ́n mọ̀ fi rinlẹ̀. Àmọ́ lọ́dọ̀ tiẹ̀, ẹni tó bá ti ní pọ́blẹ́mù kò lè sọ òdodo láyé rẹ̀ tí ó kú, kò lè sọ kó gbà á. Kódà kó jẹ́ nínú tó gbà, tó bá ṣe pé o rí pé àwọn èèyàn ń wẹ́kọ̀mù kan yẹn pé àyè nǹkan dáadáa ni, ọ wẹ́rì tó fi tako tí wọn náà gbà nínú inú rẹ̀. Wàláhì, àwọn èèyàn bẹ̀rù àlìkìyàmọ̀ wọn, àwọn èèyàn bẹ̀rù àlìkìyàmọ̀ wọn. Ẹ̀sìn Ọlọ́run wọ́n sì sọ di eré, wọ́n sọ di eré pa. Ẹ̀sìn Ọlọ́run wọ́n sì sọ di competition pé gbogbo tó bá gbà náà láàfún. Ẹ̀sìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala wọ́n sọ di bí ìgbà tí èèyàn bá ń ta káàtì. Wàláhì, eléyìí kò sí sálàfù ẹ̀rí sálàfù gidi tá a fi jọ o. Àwọn sàábì ànábì ò rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ wọ́n pẹ̀lú déédéé. Ẹ̀mọ́ mùsùlùmí, ọ̀rọ̀ nípa àfáwà Umar ibn Khattab, ah, tábà ní ká máa kẹnu bọ̀ gbogbo rẹ̀, wàláhì, ah, àgán mọ̀ wípé no, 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 wọ́n ti lọ, wọ́n ti lọ. Ṣáwárà àwọn ẹ̀rí tí ń sọ fún wa nípa ọlá Umar àbí ààrí? Ẹ̀rí pọ̀. Minha ala ujalatin sari'a, nínú rẹ̀ ní kásáré torí àsìkò tó ti lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní tó bá ṣe wípé ẹnìkan ó bá jẹ́ ànábì lẹ́yìn mi ni, Umar ni ó bá jẹ́. Tó bá ṣe pé ẹnìkan ò bá jẹ́ kí ni o, ànábì lẹ́yìn èmi ànábì sallallahu alayhi wa sallam, Umar ibn Khattab òun ni ó bá jẹ́, òun ni ó bá jẹ́ ànábì. Nínú àwọn manaqibu afáwà Umar ibn Khattab radiyallahu anhu, nínú àwọn ẹ̀rí tí ń sọ ọlá rẹ̀ fún wa, ànábì sallallahu alayhi wa sallam, riwaya ń bẹ nínú Bukhari, ó ní nígbà tí ó ní wọ́n mú mi ṣìrìn àjò, wọ́n wá mú mi wọ àlìjánà, wọ́n ní mo wá rí kọ́sùrù kan, mo rí building ńlá kan, yura zahiruha min batiniha, batiniha min zahiriha. Wọ́n máa ń rí wájú rẹ̀ láti inú, wọ́n máa ń rí ta rẹ̀ láti inú, wọ́n sì máa ń rí inú rẹ̀ láti ta. Gold ni wọ́n fi mọ́. Fadhanantuha li, ànábì ní èmi mo ṣe bí mo ní, sallallahu alayhi wa sallam, mo ṣe bí èmi mo ní. Waqila hiya li fata min Quraish yud'a Umar ibn al-Khattab. Ìgbà tí wọ́n á ní tọ̀ wọ́n Jibril, ẹ̀bẹ̀ mi ni ẹ̀mí mo ní, wọ́n ní rárá o, ti yín kọ́ o. Ìkànnú àwọn ọ̀dọ́ Quraish ló ní, ọ̀dọ́kùnrin kan ní yud'a Umar ibn al-Khattab, Umar ọmọ Khattab náà máa ń pè, òun ló ní ilé tó wà ní àlìjánnà yìí tá fi góòdù kọ́, radiyallahu ta'ala anhu. Kọ́lọ̀ kó mọ́ṣàbá yọ́nú sí. So kí ló tún tó kéèyàn múrú àwọn ẹni yìí, kéèyàn mú wọn lẹ́ni téèyàn máa tẹ̀lé, ẹni téèyàn ó gbà fún lójú méjèèjì? Afáwa Umar ibn al-Khattab, nínú àwọn ọlá rẹ̀ kò ní pé anabi sallallahu alaihi wasallam kò fún ní sàtìfíkẹ́tì aljanna látàyé. Abubakar fil janna wa Umar fil janna. Abubakar ń bẹnu aljanna, Umar ọmọ aljanna ni. So gbogbo àwọn eléyìí ọlá tó lágbára ni. Tá bá sì wò ó, afáwa Umar ibn al-Khattab ó wà gifted gan, gẹ́gẹ́ bá ti ṣe sọ, ó ní ìmọ̀, ìmọ̀ rẹ̀ gbòòrò gan, kìí sì dá decision take.
Radiyallahu anhu. Òun ló fi láwọn akúdéyà ìdájọ́ tí Umar dá, kódà àwọn olùmọ̀ wọ́n kọ tí a lè lórí pé akúdéyà Umar, àwọn ìdájọ́ rẹ̀ wọ́n fi ṣàfilọ́lẹ̀ ìmọ̀ àfáwà Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Tó eléyìí àtàwọn nǹkan míì díẹ̀ lára sọ nípa Umar o. Àwa náà a ní ká máa ṣe àwọn ìgbìyànjú yìí sọ́dọ̀ kálukú wa náà á lè lọ ṣèwádìí fúnra wa pé a tún fẹ́ mọ̀ sí nípa wọn. Wa hadha laysa ala wajhi al-hasri, èyí tá à ń sọ yìí kì í ṣe pé a ti kó tán, a ti sọ tán, ní tá a sọ pọ̀ bàjẹ́ ju ní tá a sọ lọ. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala èyí tá a tún wílé ní kọ́lọ́n bá kí kó jọ kó gba níjọsìn fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run ní àsìkò míì, afọwà Uthman ibn Affan òun ni a tún mú. Abẹ́lẹ́ wọn bá kó ṣe dáadáa fẹ́ni kankan wa. Wa sallallahu wa sallam wa zid wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanakallahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.